Yorùbá Gidi TV.
Ẹ rí i pé àbá àbámọ̀dá, tá a bá pò mọ́ ewé ẹ̀là tí obìnrin bá lò tó bá fi ṣojú ara pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run tó ń jẹ́ ẹ̀dà kò ní dà láàmú mọ́.
Ṣé ìṣe ẹ̀dà náà máa ń pè ní ẹ̀dà òró, ẹ̀dà dùbúlẹ̀?
Bẹ́ẹ̀ ni, ṣé rí ẹ̀dà, nǹkan tó ń pè ní ẹ̀dà ni pé tí ọkùnrin àti obìnrin bá jọ láṣepọ̀, kí àtọ̀ yẹn wá padà sẹ́yìn. Tó wá padà sẹ́yìn, obìnrin mi wà tó pé tó bá ti dùbúlẹ̀, tó dùbúlẹ̀ sí yẹn, á dẹ̀ máa padà sẹ́yìn fún ara rẹ̀.
Dípò kí àtọ̀ kó wọnú lọ, Yóò máa ṣàn dànù.
kó wọnú, kò ní dúró sára. Yóò máa ṣàn dànù. Ẹlòmíì wà tó pé tí ẹ ò ní ṣàn dànù ní dùbúlẹ̀, nígbà tó bá wá dúró, òun náà máa ṣàn padà sísàlẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ Á dà padà sísàlẹ̀.
àtọ̀ yẹn á dà. Ní ẹ̀dà.
Irú obìnrin bẹ́ẹ̀ ò lè lóyún nítorí pé àtọ̀ tó yẹ kó dọmọ lára ẹ̀ kò dúró sí lára. Ìyẹn ni àwọn ọ̀rọ̀ à ń pè ní àtọ̀ ẹ̀dà ìdùbúlẹ̀ àti ẹ̀dà òró. Tí téèyàn bá ti ń ṣe obìnrin, kò sí bóyá lè ṣe, oyún ò lè dúró lára ẹ̀.
Ní Bàrìbá, àwọn bàbá yẹn
tó máa pọ́ 100 ọdún, wọ́n á fẹ́ aya tuntun.
Bí wọ́n bá pé 100 ọdún, wọ́n á fàya tuntun. Kí ló fà á, bàbá?
Ewé àti egbò yìí náà ni. Ẹ wo ewé tá à ń wò yìí. Èyí tá a wà lọ́dọ̀ yìí gangan. Wọ́n máa ń pè ní ewé àbámọ̀dá.
Ewé àbámọ̀dá rèé.
Ṣùgbọ́n ewé àbámọ̀dá tí a ń wò yìí, ó pé oríṣi méjì. Abo ẹ̀ wà tó ń pè ní ewé ọ̀dúndún. Èyí tá à ń wò yìí náà ń pè ní ewé àbámọ̀dá. Ó ní bá àgbàlagbà ṣe ń lò ó ní Ìbàrìbá. Tí wọ́n bá po eléyìí, tí wọ́n bá pò tó pẹ̀lú oyin, ó máa ń ṣiṣẹ́ fún nǹkan tí à ń pè ní afàìtọ̀.
Afàìtọ̀.
Ẹ rẹ̀ lómi tó wá súnmọ́ obìnrin títí títí tí àtọ̀ ò ní jáde. Ẹlòmíì tó wá ní àtọ̀ míì tó wá jáde tán, kò tún ní dọmọ, kò ní sẹ́yìn inú ẹ̀. Táwọn àgbàlagbà bá lo eléyìí bá ṣe ń lò ó, oyin la máa ń pò mọ́, yóò jẹ́ kí àtọ̀, yóò jẹ́ kí ó ki, yóò dẹ̀ jẹ́ kí ó ní agbára. Ewé pọ̀ ní ilẹ̀ Yorùbá. Mo dárúkọ ewé ọ̀dúndún lẹ́ẹ̀kan pé òun ni abo ewé àbámọ̀dá.
Ṣé ìtàn máa ń kì pé ọ̀dúndún aṣèdídẹrọ̀?
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí ọ̀dúndún yẹn, òun náà fi ń ṣe ẹ̀rọ̀. Tí àgbàlagbà, tí àwọn ẹ̀ bá ní ìta, ó máa ń pò pẹ̀lú ewé rinrin, ewé ẹ̀sọ̀ àti ẹran ẹlẹ́dẹ̀. Tá a bá po mẹ́tẹ̀ẹ̀ta mẹ́rẹ̀ẹ̀rin yẹn papọ̀ tán, wọ́n á dà sínú epo pupa. Wọ́n wà ní pé kí ọmọ kékeré máa la. Tó bá ti ń la, ẹ̀rọ̀ ni.
Ẹ̀rọ̀.
Tó máa fi oògùn, ẹ̀yìn ìgbà tá a bá ń ṣe ọdún eégún ní ọ̀dọ̀ wa lọ́hùn, ká tó jáde nílé, wọ́n ti fà fi kíní tá a ṣe yìí, wọ́n ti fi para. Gbogbo tí wọ́n á ta nǹkan bá, tí wọ́n á jù lọ́ta ni o, wọ́n ta nǹkan bá, bó tẹ nǹkan mọ́lẹ̀ ni o, yóò dẹ̀rọ̀ lára ẹ̀.
Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ẹnìkan tí Ọlọ́run fẹ́, ẹnìkan tí Ọlọ́run yàn láti gbọ́mọ ẹ̀dá là ó, láti wọ́mọ ẹ̀dá sàn nínú àìsàn tàbí ogun tó lè máa gbògo lórí. Alẹ́ ni tí mò ń sọ o. Bàbá Aládò. Ká ẹ bá mi pè é. Bàbá Aládò. Ẹkùn tágìrì gbéra ẹ ní ìjà. Bàbá Aládò.
Oore pọ̀ tí Elédùmarè ṣe wá nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wa a sì fọwọ́ òsì gbá ire tẹ́dùmarè fún wa, agbádànù. Ṣé ọ̀làjú la fẹ́ pè é? Àbí ẹ̀sìn la fẹ́ sọ wípé ó ń fi ọ̀pọ̀ ọmọ Yorùbá ṣẹ̀sín? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ká ní ọkọ́ nílé, ká sì wá máa fọwọ́ kómi. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló jẹ́ pé lójúmọ́ tó mọ́ lónìí, nígbà tí wọ́n bá ń ṣàárẹ̀, wọn ò ní ọ̀nà kan míì ju pé kí wọ́n máa wá àǹfààní ìlera lọ sílẹ̀ India, lọ sáwọn orílẹ̀-èdè míì. Bẹ́ẹ̀ sì rèé, àwọn nǹkan baba ńlá baba wa ń bẹ ńlẹ̀ tó yẹ pàwá fúnra wa la dànù sígbó. Ẹ̀yin èèyàn mi, gbogbo ọmọ Yorùbá gidi, bá a ti ń sọ pé ó wù wá kílẹ̀ Yorùbá ó dòmìnira, nínú ọkàn wa fúnra wa, a ní láti fúnra wa lómìnira kúrò nínú èdè àjèjì, kúrò nínú ìrònú lọ́nà tàjèjì. Kí ni mò ń sọ ni pé ká má jẹ́ kó jẹ́ pé èdè Gẹ̀ẹ́sì òyìnbó nìkan ni ó gbọ́kàn wa, tó jẹ́ pé ńgbà tọ́mọ tí wá bá wá ń sọ Yorùbá, àmọ́ pé gbẹ́nu ẹ sọ̀hún, keep quiet fún ọmọ tiwa tó yẹ kó sọ èdè wa. Má ṣì mí gbọ́, ó dáa kọ́mọ Yorùbá kó lè sọ oríṣiríṣi èdè, kì í ṣe Gẹ̀ẹ́sì nìkan. Tó bá lè sọ òyìnbó, sọ Faransé, sọ Chinese, sọ Haúsá, sọ Ìgbò, kò sí ní tó burú ńbẹ̀. Ẹ wá wo àwọn ewé yìí, àwọn ewéko oríṣiríṣi tó jẹ́ pé ká má gbìn gan yóò lalẹ̀ wù nílẹ̀ wa, tó sì ń wo ọ̀pọ̀lọpọ̀ àìsàn. Aṣọ àǹfààní tẹ́dùmàrè fún wa nù. Bàbá Aládò ń bẹ ńbí pẹ̀lú mi. Ó ṣeé ṣe kó o ti gbọ́ nípa Bàbá Aládò rí, bá a ṣègùn ìlú Ìbàrìbá.
Ó sì lè má tí ì gbọ́ nípa bàbá Aládò tó jẹ́ bá àṣègùn ìlú Ìbàrìbá. Ìwọ̀nba bíntín-régédé sí tèmi gan fúnra mi mọ̀ nípa ewé àtegbò, tí n bá ní máa ṣàlàyé ẹ̀ fún ọ, ẹnu àyà ẹ̀. Bá àṣègùn ìlú Ìbàrìbá ń bẹ ń bí, wọ́n sọ púpọ̀ fún wa. Bóyá táwọn bá bá wa sọ̀rọ̀, bóyá iye wa ṣí, nítorí pé ọ̀pọ̀ àìsàn, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mi ò lè ṣe déédéé mọ́ lọ́dọ̀ ìyàwó wọn. Àwọn obìnrin ní ìsìn, ó wá di wípé ọkùnrin kan ò tó wọn mọ́, wọ́n máa lọ káàkiri ọ̀dọ̀ ọkùnrin míì. Ó wà máa bínú pé ìyàwó rẹ̀ ó ń ṣojú méjì.
Nígbà tí ò lè ṣètò ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ní Bàrìbá, àwọn bàbá yẹn,
Wọ́n máa pọ́ 100 ọdún, wọ́n á fẹ́ aya tuntun.
Bí wọ́n bá pé 100 ọdún, wọ́n á fàya tuntun. Kí ló fà á, bàbá?
Ẹ ewé àti egbò yìí náà ni. Ẹ wo ewé tá à ń wò yìí. Èyí tá a wà lọ́dọ̀ yìí gangan, ẹ ọ máa ń pè ní ewé àbámọ̀dá.
Ewé àbámọ̀dá rèé.
Ṣùgbọ́n ewé àbámọ̀dá tí a ń wò yìí, ó pé oríṣi méjì. Abo ẹ̀ wà tó ń pè ní ewé ọ̀dúndún. Èyí tá à ń wò yìí náà ń pè ní ewé àbámọ̀dá. Ó ní bá àgbàlagbà ṣe ń lò ó ní Ìbàrìbá. Tí wọ́n bá po eléyìí, tí wọ́n bá pò tó pẹ̀lú oyin, ó máa ń ṣiṣẹ́ fún nǹkan tí à ń pè ní afàìtọ̀.
Afàìtọ̀.
Ẹ̀rẹ́ ẹlòmíì tó wá súnmọ́ obìnrin títí títí tí àtọ̀ ò ní jáde. Ẹlòmíì tó wá ní àtọ̀ míì tó wá jáde tán, kò tún ní dọmọ, kò ní sẹ́yìn inú ẹ̀. Táwọn àgbàlagbà bá lo eléyìí bá ṣe ń lò ó, oyin la máa ń pò mọ́, yóò jẹ́ kí àtọ̀, yóò jẹ́ kí ó ki, yóò dẹ̀ jẹ́ kí ó ní agbára. Ewé pọ̀ ní ilẹ̀ Yorùbá. Mo dárúkọ ewé ọ̀dúndún lẹ́ẹ̀kan pé òun ni abo ewé àbámọ́dá.
Ṣé ìtàn máa kì pé ọ̀dúndún àṣedídẹ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni. Ṣé rí ọ̀dúndún yẹn, òun náà fi ń ṣe ẹ̀rọ̀. Tí àgbàlagbà, tí àwọn ẹ̀ bá ní ìta, ó máa ń pò pẹ̀lú ewé rinrin, ewé ẹ̀sọ̀ àti ẹran ẹlẹ́dẹ̀. Tá a bá po mẹ́tẹ̀ẹ̀ta mẹ́rẹ̀ẹ̀rin yẹn papọ̀ tán, wọ́n dà sínú epo pupa. Wọ́n wà ní pé kí ọmọ kékeré máa la. Tó bá ti ń la, ẹ̀rọ ni.
Ẹ̀rọ.
Tó máa fi oògùn ẹ̀yìn gbà tá a bá ń ṣe ọdún eégún ní ọ̀dọ̀ wa lọ́hùn, ká tó jáde nílé, wọ́n ti fa fi kíní tá a ṣe yìí, wọ́n ti fi para. Gbogbo tí wọ́n ta nǹkan bá, tí wọ́n jù lọ́ta ni o, wọ́n ta nǹkan bá, bó tẹ̀ nǹkan mọ́lẹ̀ ni o, yóò dẹ̀rọ̀ lára ẹ̀. Ọ̀rọ̀ pọ̀ nínú nǹkan ewé ọ̀dúndún àti ewé àbámọ́dá. Ewé àbámọ́dá, ẹ rí i pé oògùn, àwọn àgbàlagbà tí wọ́n ń ṣe oògùn, wọ́n pín sí ọ̀nà mẹ́ta. Wọ́n ní idán wà nínú oògùn, wọ́n ní àbámọ́dá wà nínú oògùn, bẹ́ẹ̀ dẹ̀ ni pé wọ́n ní oògùn tó máa ń wòyàn sàn, òun náà tún wà. Ẹ rí àbámọ́dá tó máa ní pé sínú gbá yẹn wò, ó bò ó ń bẹ̀, tó bá dẹ̀ wà dẹ̀ bò ó ń bẹ̀ lóòótọ́, àbámọ́dá ni, kì í ṣoògùn, kì í ṣe oògùn tí ń wòyàn sàn.
Ìyẹn ìṣòògùn.
Kì í ṣe ń sìn kò tún wá ń ṣe idán, ọ̀tọ̀ tún ní idán kọ́ fọwọ́ sọ̀rọ̀ báyìí pé lágbájá báyìí, ẹ̀ dẹ̀ mú nǹkan jáde látara rẹ̀, idán nìyẹn tó yẹ pé Pípọ́n idán nìyẹn.
Pidán nìyẹn.
So oògùn ìwòsàn òun la fẹ́ sọ nípa ẹ̀, òun la fẹ́ sọ nípa ewé àbámọ́dá. Ẹ̀ rí i pé àbámọ́dá, tá a bá pò mọ́ ewé ẹ̀là tí obìnrin bá lò, tó bá fi ṣojú ara pẹ̀lú ògo lọ́dọ̀ ọ̀run, tó ń jẹ́ ẹ̀dà kò ní dà láàmú mọ́. So,
Ṣé ìṣe ẹ̀dà náà máa ń pè ní ẹ̀dà ọ̀rọ̀, ẹ̀dà dùbúlẹ̀?
Bẹ́ẹ̀ ni. Ṣé rí ẹ̀dà, nǹkan tó ń pè ní ẹ̀dà ni pé tí ọkùnrin àti obìnrin bá jọ láṣepọ̀, kí àtọ̀ yẹn wá padà sẹ́yìn. Tó wá padà sẹ́yìn, obìnrin mi wà tó pé tó bá ti dùbúlẹ̀, tó dùbúlẹ̀ sí yẹn, á dẹ̀ máa padà sẹ́yìn fún ara rẹ̀.
Dípò kí àtọ̀ kó wọnú lọ, Yóò máa ṣàn dànù.
Kó wọnú, kò ní dúró sára. Yóò máa ṣàn dànù. Ẹlòmíì wà tó pé tí ẹ ò ní ṣàn dànù ní dùbúlẹ̀, nígbà tó bá wá dúró, òun náà máa ṣàn padà sísàlẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ Á dà padà sísàlẹ̀.
Àtọ̀ yẹn á dà. Ní ẹ̀dà.
Irú obìnrin bẹ́ẹ̀ ò lè lóyún nítorí pé àtọ̀ tó yẹ kó dọmọ lára ẹ̀ kò dúró sí lára. Ìyẹn ni àwọn ọ̀rọ̀ ń pè ní àtọ̀ ẹ̀dà ìdùbúlẹ̀ àti ẹ̀dà òró. Tí téèyàn bá ti ń ṣe obìnrin, kò sí bóyá lè ṣe, oyún ò lè dúró lára ẹ̀. Àbí kó sọjú sànwó onímọ̀, ká fi ewé àti egbò ká fi tún n tó ń dà láàmú, ká fi tún ṣe. Òun la fi ní a fi ń sọ nípa ẹ̀kọ́ tó wà nínú. Ẹ rí i pé ewu àwọn eléyìí wà lágbàlá oníkálukú. Ẹlòmíì mọ́ tó fi ń ṣe. Ewé pọ̀ nínú àgbàlá ẹlòmíì tí wọ́n mọ́ tó fi ń ṣe.
Bàbá kan báyìí láàárọ̀ yóò kàn wá báyìí.
Bẹ́ẹ̀ni.
Oúnjẹ nìyẹn bó ṣe wà ní tútù láì sè é.
Bẹ́ẹ̀ni, Nǹkan tó wà fún ni pé wọ́n máa ń ṣe fún ẹ̀rọ̀. Tí ẹ máa ti ṣe sí ara, ara èèyàn á dẹ̀ fún ẹ̀rọ̀ tó ti yé sìn.
Bó ṣe wà yìí, mo lè jẹ báyìí?
Bẹ́ẹ̀, jíjẹ ni.
Kò sí tí fi ṣe yàn.
Kò sí, kò ní dà láàmú, èèyàn lè jẹ. Ẹ rí i pé àwọn àgbàlagbà tó máa ń lò ó kọ́ máa rí ewé àbámọ́dá.
Ó dàbí apple.
Bẹ́ẹ̀ ni, bóyá rí gangan bí èso ni.
Bí apple ló ṣe rẹ́.
Òun ló fi jẹ́ pé kí ewé àti egbò kò fi ní side effect rárá rárá. Òun la fi ń ṣe àwọn oògùn oríṣiríṣi. Tá a bá ṣe àwọn oògùn míì tó wá nípa oògùn lẹ́gbàjá, ó ní àìsàn kan, ó ti lo oògùn, ó wá padà á tún ní bad side effect fún oògùn òyìnbó nìyẹn. But ewé àti egbò, bí a ṣe ń jẹun, bí a ṣe ń jẹ̀fọ́, tá à ń jẹ ewúro, tá à ń jẹ Ewédú, bẹ́ẹ̀ gan ló ṣe rí.
Tá à ń jẹ ewédú.
Ó dẹ̀ mú kí ara kó wà ní àlàáfíà dáadáa. Ìyẹn nípa ewé àbámọ̀dá tá a sọ.
Àwọn ewé ilẹ̀ fi ń fresh báyìí, bàbá.
Ẹ o náà ni òun ni ẹgbẹ́ tá a jogún bá nìyẹn. Àwa ò ṣe nǹkan míì ju ewé àti egbò lọ. Nípa kí èèyàn ó tọ́jú èèyàn ní ọ̀nà ìbílẹ̀ ń ta jókòó títa bá ní ìdílé tí.
Kí ló ń gbógun efinrin àbí?
Ewé efinrin leléyìí. Ewé efinrin ni. Ẹ rí ewé efinrin ní tí à ń lò fún ó pọ̀. Ìpápá àwọn tó tẹ̀ ń ṣe bí ọbẹ̀ pepper soup, wọ́n máa sábà lò ó torí pé ó máa ń ta sánsán.
Òórùn ẹ̀ dùn.
Ó dùn. Yàtọ̀ sí yẹn gan, Wọ́n tún ń lò fún ilé láti máa lé àwọn ìdọ̀tí jáde, àwọn bí àwọn kòkòrò míì tó bá ti ń gbóòórùn bí ẹ̀fọn, wọ́n máa sá fún un. Bẹ́ẹ̀ ni. Then tí èèyàn bá ní inú rírun, tó bá mú ewé efinrin tó bá gbó, àwọn kan á ní kán fi iyọ̀ sí, àwọn kan á ní kán má fi iyọ̀ sí, but àwọn tí ó bá ti ní àìsàn hypertension, a kì í gbà wọ́n mọ̀ràn kan lo iyọ̀ pẹ̀lú ẹ̀. Wọ́n kàn máa gbó lásán ni. Tó máa ti gbó lásán, gbogbo ohun tó bá jẹ́ tó wà ní digestive tract tó bá ń dà wọ́n láàmú, gbogbo ẹ̀ náà máa ya pàpà, á ya jáde ní ìrọ̀rùn, á dẹ̀ wà dáadáa. Then a tún máa ń lo ewé efinrin, a tún máa ń lò pẹ̀lú tó bá rí 7 Up, 7 Up gbígbóná, tá a bá gbo ewé efinrin pẹ̀lú ẹ̀, tí wọ́n bá ń ṣe pé ó dà pé òun fẹ́ ní ibà, tó bá mú, ara ẹ̀ máa nù, ó máa tọ́ gbó àwọn ìdọ̀tí yẹn kúrò. Ṣé rí ewé Ó ń ṣiṣẹ́ fún ibà.
Pé ó ń ṣiṣẹ́ fún ibà.
Ó ń ṣiṣẹ́ fún ibà. Ṣé rí ewé efinrin tá a tó wá sọ yìí, tá a bá wá gbo òun àti ẹ̀ pẹ̀lú ewé ejìrìn, tó ti ń sìn, tí yẹn bá máa sábà ní jẹ̀díjẹ̀dí, tó bá gbó pẹ̀lú ewé ejìrìn, ó dáa púpọ̀ púpọ̀, èèyàn máa wà dáadáa, tó pé ibà ò ní máa dúró sí lára, tó ti ń sìn, jẹ̀díjẹ̀dí ò dẹ̀ ní máa dà á láàmú, eyín ẹ̀ máa nà, ó máa yàgbẹ́ ní ìrọ̀rùn. Ẹlòmíì tó bá fẹ́ yàgbẹ́ báyìí.
Ó tún ṣiṣẹ́ jẹ̀díjẹ̀dí.
Bẹ́ẹ̀ni.
Ó ń lé jẹ̀díjẹ̀dí jìnnà.
Pẹ̀lú tí a bá pò pẹ̀lú ejìrìn, ẹ rí pé ewé ejìrìn yẹn, ó máa jẹ́ kí èèyàn lọ sí gbọ̀nsẹ̀ díẹ̀díẹ̀, so ìgbọ̀nsẹ̀ yẹn máa ní ìfàyàbalẹ̀ fún èèyàn láti yà, nítorí tí a bá ní ìgbọ̀nsẹ̀ tó bá ń le kóńdókóńdó, ìgbọ̀nsẹ̀ ẹlòmíì, ìdí ẹlòmíì ti ya, a máa lóun ya ìgbẹ́ ẹ̀jẹ̀.
Ìgbẹ́ náà ń pè ní gbọ̀nsẹ̀ ọ̀fẹ́ ni tí ó bá mọ̀.
Tí ẹlòmíì bá ní ìgbọ̀nsẹ̀ tiẹ̀, a máa le kóńdókóńdó, bóyá ń le kóńdókóńdó yìí, ó lè fa ìdí ẹ̀ ya, ó lè máa ya ìgbẹ́ ẹ̀jẹ̀. Tó bá dẹ̀ ti fa ìdí ya, ibi egbò yẹn, nígbà tó pé ìgbọ̀nsẹ̀ ìdọ̀tí ń kọjá ń bẹ̀ ní gbogbo ìgbà, ó lè padà sí cancer. Tó ṣe ń sìn, wọ́n pè ní cancer of the rectum.
Ìyẹn jẹjẹrẹ ojú ọ̀nà mùsùn.
Bẹ́ẹ̀ hẹ́n. So tó wọ́n pè ní cancer of the rectum. So nítorí pé ìgbọ̀nsẹ̀ yẹn á máa padà wọnú ẹ̀jẹ̀ padà, á máa absorb sínú ara, gbogbo area àti àgbẹ̀ ìgbọ̀nsẹ̀ yẹn, ẹ̀jẹ̀ gbọ́dọ̀ ibẹ̀ gbọ́dọ̀ ṣí débi pé ìgbọ̀nsẹ̀ á wá wọnú ẹ̀, á padà reabsorb sínú ẹ̀jẹ̀, ó lè fa àìsàn tí ò dáa.
A jẹ́ pé èèyàn gbọ́dọ̀ máa mumi dáadáa bí èèyàn máa ń jẹun.
Ó dára púpọ̀ púpọ̀. Tí èèyàn bá jí láàárọ̀, kó mu omi dáadáa. Kí èèyàn tó sùn báyìí, kó omi yẹn pọ̀, kí èèyàn mu omi díẹ̀ bọ̀ láàárọ̀ tó bá jí, kó mu omi dáadáa, nítorí pé á jẹ́ kí gbogbo nǹkan yẹn á jẹ́ kó rọ̀ láti jáde, ara á sálẹ̀, á wálẹ̀. So ewé efinrin leléyìí yàtọ̀ pé tá a dénú ọgbà ẹlòmíì, oríṣiríṣi ewé lè máa bá ń bẹ̀, but wọn ò mọ wúlò ẹ̀. Àìmọye àwọn Ró dànù.
Wọ́n kàn ń ró dànù.
Àìmọye àwọn èèyàn míì tó wá sọ́dọ̀ wa láti wá gba ìwòsàn, tá wá sọ pé nínú ọgbà tiẹ̀, ewé báyìí tó wà ń bẹ̀, ó wà ń bẹ̀, òun ṣe flower ni, lọ́ máa gbó mu. Tó bá bẹ̀rẹ̀ sí ní gbó mu, ó ń tọ̀ wọ́n á ní àlàáfíà.
Yorùbá Gidi TV.
Ṣé rí ewé tí ẹ̀ ń wò yìí?
Ewé korongo.
Bẹ́ẹ̀, ó dáa fún aláboyún tí ó bá ti pé wá lóyún tán, ó wá ń rí ní pé bí òun ṣe lóyún yẹn, ó ń ní òun lára. Ní ìgbà tí obìnrin ìgbà tó kọ́ bẹ̀rẹ̀ sí lóyún, bíi first 3 months, àlàáfíà kò dé, a máa ní ìnira gbogbo gbà. Ewé tá a máa ń gbó fún wọn lélẹ́yìí, a máa gbó eléyìí.
A máa gbó ewé korongo mu.
Bẹ́ẹ̀, a máa gbó ewé korongo yìí, a máa gbó, a dẹ̀ máa mú. Lẹ́yìn nígbà tí èèyàn bá tó wá bí ọmọ tán, tí ọmọ mi yẹn rí pé orí ẹ̀ ò kì í dúró, a máa tún wá ń pò, a máa tún wá ń ṣe òun pẹ̀lú gbé orí àpò ẹ̀dìyẹ. A máa ti gbó pọ̀, a máa fi ṣe ọṣẹ, a máa fi máa fọ orí ọmọ yẹn débi ọrùn tó yẹn sìn, yóò jẹ́ kí ọrùn ẹ̀ kó dúró.
Dúró.
Ìmọ̀ pọ̀ níbi ilẹ̀ Yorùbá pọ̀ fún àwọn tí a máa ń fi àwọn ewé oríṣiríṣi tí a máa fi ń ṣe nípa báyìí.
Káì, Yorùbá o.
So nípa báyìí, ìwọ tó bá rí pé àìsàn kan dẹ̀ ẹ́ láàmú, ó wá rí pé ó ti wá ń lọ, ó ti wá ń bọ̀, gbìyànjú kó lo ewé àti egbò, kó lò sórí ẹ̀ pẹ̀lú gbọ́dọ̀, ó máa wà ní àlàáfíà pátá ni bí ó fi jẹ́ nìyẹn.
Ẹ jẹ́ ń réwé dáadáa o. Ẹ jẹ́ ń réwé dáadáa o.
Ẹ yà Aláboyún.
Wọ́n ló dáa fún aláboyún. Wọ́n ní bórí ọmọ ò bá tún dúró.
Ẹ máa ń Ẹ kíní ogbé ẹdìyẹ yẹn, a máa gún pẹ̀lú èpè lọ́ṣẹ, a máa fi máa fọ orí.
Ọmọ tọ́run ò bá dúró.
Ewé lemongrass ni.
Ewé tíì.
Ewé tíì ni. Àwọn àtẹ̀rí pé á gbóòórùn ẹ̀, ó dàbí lemon náà ló ṣe ń rùn. Tí Àgbàlagbà máa ń sè é, wọ́n máa ń sè é, Wọ́n á fi ṣe tíì, wọ́n á tíì púpọ̀ wọn tíì tá à ń ṣe lọ́dọ̀ àwọn òyìnbó tá à ń ṣe, ó pẹ̀lú tó fi ń ṣe.
Òórùn ẹ̀ dùn o. Òórùn ẹ̀ dùn. Táwọn òyìnbó fi ń ṣe tíì tá à ń rà mú.
Ó pẹ̀lú. Ẹ wo igi kọfí, igi kòkó, gbogbo àwọn tá à ń ṣe yẹn tó fi ń ṣe tí wọ́n á kó lọ, wọ́n padà wá tà fún wa ń bí. Tó tá a bá nírú eléyìí nínú ilé, tá a bá sè é láàárọ̀ fún ara wa, tá a bá mú ṣé tó máa ṣe pọ̀, èèyàn máa tọ́ ibà, ibà ní dúró sí yẹn lára, èèyàn á tọ́ dànù pátá. Then kejì náà, ó máa jẹ́ kí ara ó fúyẹ́. Then ewé lemongrass tí wọ́n á ń wò yìí, àwọn nǹkan á mix ẹ̀, wọ́n á sè é pẹ̀lú èpo ọsàn gangan fúnra rẹ̀, ọsàn wẹ́wẹ́wẹ́, wọ́n á sè é pẹ̀lú ọsàn. Tó bá sè é pẹ̀lú ọsàn, ó dáa fún ẹni tó bá pé ó fẹ́ ní prostate, ó bá jẹ́ kí tọ̀ flow.
Èèyàn ó gé ọsàn wẹ́wẹ́ sínú omi pẹ̀lú ẹ̀.
Wẹ́wẹ́, Àti ọsàn jàgọ́yìn, ọsàn jàgọ́yìn àti Ọsàn jàgọ́yìn náà dàbí ọsàn mímu, òun tóbi ju ọsàn wẹ́wẹ́ lọ.
Ọsàn wo náà pè ní jàgọ́yìn? Ṣé ṣe Gẹ̀ngẹ̀n tó ń pè ní gẹ̀ngẹ̀n?
Exactly, náà pè bọ́ jàgọ́yìn náà yẹn, ó sà common.
Inú ẹ̀ máa ń le.
Inú ẹ̀ máa ń le, ó dàbí ọsàn náà. So wọ́n máa ṣe wọn àti ọsàn yẹn, ọsàn kéékèèké, òrombó yẹn àti ewé tó bá sè, ó máa jẹ́ kí tọ̀ flow, kò ní jẹ́ kí èèyàn ní àìsàn prostate.
Ọsàn òrombó wẹ́wẹ́. So fún ẹni tó bá Jẹjẹrẹ kan náà pè ní prostate cancer yẹn.
Jẹ́ ní Prostate oríṣi méjì ni.
Àbí kò yé mi?
Oríṣi méjì ni prostate. Prostate enlargement wà. Then tó wá pẹ́ lára tó ń tọ́jú, ó máa ń padà di cancer, tó máa ń pè ní prostate cancer. Ní tó ń jẹ́ bẹ́ẹ̀ gan ni pé ìsétọ̀ Bíi pé kítọ̀ máa flow dáadáa. So tó bá ti pẹ́ téèyàn ò tètè yọkù, ẹni ọkùnrin tó bá ti lè lé ní 40 years, probability tó bá fi ní prostate ó high, so ó lè ní at any time. So tí a tó wá ń mú eléyìí kó máa sè é pẹ̀lú ọsàn jàgànyà àti òrombó wẹ́rẹ́, tó wá sì kó máa mú ní gbogbo ìgbà bíi tíì, ó máa jẹ́ kí kò ní jẹ́ kó lè ní irú àwọn nǹkan bẹ́ẹ̀.
Pàápàá láràárọ̀, àbí?
Láràárọ̀, bẹ́ẹ̀ ni.
Instead tí mo máa ra àwọn èyí tó ní caffeine kiri.
Eléyìí wà òkè. Caffeine yẹn máa ń kó bára ni. Anything caffeine, tó bá ti rí caffeine nínú ẹ̀, ó máa kó bára ni.
Wọ́n lọ fẹ́ mu coffee.
Ètò yẹn sìn ìyẹn ló máa fi rí pé ẹlòmíràn ní pé òun ní hypertension, ẹ̀jẹ̀ dédé rú ń gbà míì, àbó ní heart attack, àwọn tó máa ń fà á ní. Ṣùgbọ́n ewé àti egbò ìbílẹ̀ wa yìí kò ní side effect, kéèyàn kàn mọ̀ ń pa ẹ̀ ni. Ètò yẹn sìn, kéèyàn kàn mọ̀ ń pa ẹ̀ ni.
Ìkan mọ̀ ń wò, ìkan mọ̀ ń wò.
Ẹ ìta ń wò yẹn náà pè ní ewé pàṣọkòríkò.
Pàṣọkòríkò.
Ẹ ewé pàṣọkòríkò lélẹ́yìí.
Flower tá a fi máa ń ṣe boundary.
Ah, oògùn lẹ́rí yẹn o. Oògùn rèé o.
Oògùn rèé.
Ewé pàṣọkòríkò nìyẹn. Ṣé eré ewé pàṣọkòríkò yìí, tí a bá fi sínú iná, a máa wá fún ó máa yọ omi jáde. Omi yẹn tá a bá kó sínú ìgò, ó ti ń sìn, ká fi oyin díẹ̀ sí, ó dáa fún ikọ́. Ó ti ń sìn, gbogbo ikọ́ ló wúlò fún. Ewé pàṣọkòríkò yìí ó dáa. Tá a bá ti ṣe bẹ́ẹ̀, a máa fi sínú iná ni. Tá a bá ti fi sínú iná, a máa fún sínú kọ́ọ̀pù kékeré, a máa fi oyin sí, a máa lò ní ṣíbí kékeré. Ó dáa fún ikọ́, ó dẹ̀ wúlò dáadáa fún ikọ́.
Kai, kai, kai. Ó ń tọ́jú àìsàn ikọ́.
Àìsàn ikọ́ ló dáa fún jù. Then yàtọ̀ sí yẹn, àwọn àgbàlagbà tó máa ń lò fún àwọn ètò míì tó pé tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n á mú ẹmọ́, epo ẹmọ́, wọ́n á fi sè láti jẹ fún obìnrin tó wà ń bẹ lọ́hùn fọ́mọ. Wọ́n á sọ pé ọmọ kì í tán nínú ẹmọ́ tó ṣe ń sọ tó àwọn máa ṣe kí ni ẹ̀, ó ní àwọn nǹkan àgbàlagbà ní àwọn yẹn.
Béèyàn bá níṣòro àìrọ́mọbí, kíní yìí tún wúlò láti fi ṣètọ́jú obìnrin bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ó wúlò fún. Ó wúlò fún. Ó wúlò fún. Wọ́n máa ní kán gún, wọ́n máa mú ẹyọ kan, wọ́n máa gún, wọ́n máa mú òun àti èso dàgbà, èso kan tó ń pè ní dàgbà, ewé dàgbà gbọ̀rọ̀ báyìí nìyẹn, wọ́n máa mú pẹ̀lú ẹ̀, wọ́n máa lọ̀ pọ̀ pẹ̀lú èpo ẹmọ́, wọ́n á kó tó ń fi ṣe.
Ẹ wò, a gbọ́dọ̀ sọ gbogbo ẹ̀ tán lónìí o, torí ó fẹ́ yà wípé tí máa mú tá a bá ń yí wo ipò gbogbo ewé tá a bá rí pátá.
Gbogbo ẹ̀ ló wúlò, gbogbo tó wà báyìí pátá ló wúlò nísìn. So pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run ọba, wọ́n tó bá ti ní àìsàn ní ara, ewé àti egbò ni kó lọ lò, nítorí pé òun lọ́lọ́run jogún fún wa. Ó máa ń mú gbogbo nǹkan ní àlàáfíà yẹn, alálàáfíà tí ò dẹ̀ ní side effect tó máa dàyàn láàmú.
Yorùbá Gidi TV.
Eléyìí sìn, irú igi ọ̀gẹ̀dẹ̀ tẹ́ ń wò yìí, igi ọ̀gẹ̀dẹ̀, àǹfààní tó wà lára igi ọ̀gẹ̀dẹ̀ pọ̀. Èso ẹ̀ oògùn ni. Okó ọ̀gẹ̀dẹ̀ oògùn ni.
Èwo náà pẹ̀lú kó ọ̀gẹ̀dẹ̀?
Èyí tó máa ń yọ tó bá ti so tán, tó máa ń yọ lọ́wọ́ sàlẹ̀ báyìí, tó máa ń gé sọnù yẹn.
Orí ọmọ ọ̀gẹ̀dẹ̀ yẹn.
Oní tí tó wà sàlẹ̀ ńbẹ̀ yẹn. Tó bá yọ sàlẹ̀ yẹn, okó ọ̀gẹ̀dẹ̀ náà ń pè é, ó wúlò. Ṣé rí igi ọ̀gẹ̀dẹ̀ báyìí bó ṣe wà yìí fúnra rẹ̀? Igi ẹ̀ báyìí.
Ìtì igi yẹn.
Igi ẹ̀ lásán ọ̀gẹ̀dẹ̀ ni. Tá a bá ṣe àwọn òkà kan, bẹ̀rẹ̀ la máa rẹ́ sí. Ṣé ti yé? Tó yẹ pé oríṣiríṣi òkà ni tí a lè ṣe. Ẹ wọ àwọn òkà kan àti pé obìnrin máa ń fi sọ́wọ́ kọ́ àbá tó pè ní family planning ti ilẹ̀ Yorùbá. Tá a bá ṣe tán, tó ti yé sìn, a máa rẹ́ sínú ọ̀gẹ̀dẹ̀. Tóbìnrin bá fi sí ọwọ́, tó máa ń súnmọ́ ìyàwó ẹ̀ àbí tó súnmọ́ ọkọ ẹ̀, tó ń súnmọ́ra wọn, oyún ò ní dé. Tó bá tiẹ̀ kọlà sára ọwọ́ báyìí, tó bá kọlà síbẹ̀, nígbà tí ìlà yẹn bá kúrò kó tó lóyún. Nǹkan wà nínú ilẹ̀ Yorùbá. Ẹ wá wo
Ṣé àwọn yẹn ò dẹ̀ ní adverse effect?
Kò ní adverse effect kankan, kò ní adverse effect kankan. Ó ní àwọn tá a máa pò mọ́. Tá a bá ti pò nǹkan yẹn tán, ìgbẹ́ ẹṣin la máa ń pò mọ́. Etí yé, tá a bá ti pò mọ́, tá a bá fi sínú inú igi ọ̀gẹ̀dẹ̀ báyìí, tó bá ti wà níbẹ̀ fọ́jọ́ 7, tó bá ti yọ kó fi sọ́wọ́, ó parí, ó máa dó gidi.
Kì í ṣe pé àwọn ẹ̀mí kan náà pè sínú.
Kò ṣe àwọn ẹ̀mí kan, kò ń ṣe àwọn ẹ̀mí. Mo sọ fún yín pa pé oògùn Mo sọ fún yín pa yín pé oògùn ọ̀nà mẹ́ta ló pín sí.
Ewé àti egbò náà ni.
Idán ó wà ní oògùn, ewé àbámọ́dá wà ní oògùn, then oògùn ìwòsàn ó wà. Tó wá ní pé dà kò burú o, ẹ mọ́ yìí o, ó máa ń bímọ púpọ̀ o, nítorí pé ó ń bímọ púpọ̀ yẹn o, ó yá, ẹ jẹ́ ká fi ṣe nǹkan báyìí, ó ń tọ́ náà bẹ̀ sí bímọ púpọ̀. Kò ń ṣe magic. Ọlọ́run tó ṣẹ̀dá ẹmọ́ kó máa bímọ púpọ̀ yẹn o, kó bá a ṣẹ̀dá lágbájá kó náà máa bímọ. Ti parí. Ọlọ́run tó wá pé ṣẹ̀dá pé tọ́gẹ̀dẹ̀ bá dé odò kì í yàgàn, kó ṣe dágbájá kó náà máa bí ètò àdúrà ni pẹ̀lú àṣẹ tọ́lọ́run fi sára kínní yẹn la fi ń tọ́jú ẹni yẹn. Bẹ́ẹ̀ gan ló ṣe rí. Ẹ máa wò ó, tó máa ní àdán wípé tó bá ti ń pa àdán báyìí, tá à ń pa àdán báyìí, a máa bọ́ ọmọ nínú ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, àtọ́lẹ̀ dọ́lẹ̀ níta dán.
So tó bá fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe pẹ̀lú tó máa fi kún, tó àgbà fi kún, tó bá fún lágbáyà lọ lò ó, ọmọ adé wà sára ẹ̀.
Á dẹ̀ lóyún.
Kò ń ṣe magic, ṣùgbọ́n àṣẹ Ọlọ́run ọba ni.
Tó gbogbo ewé àti egbò tá a ṣe sínú garden wa yìí fún àṣẹ Ọlọ́run Ọba ni.
Pé igi ọ̀gẹ̀dẹ̀ bó ṣe wà yìí, tọ́pọ̀lọpọ̀ nílé tí wọn ò mọ iye ẹ̀ yìí, ó níṣẹ́ tó
Àǹfààní ẹ̀ pọ̀. Ẹ wá wo ọ̀gẹ̀dẹ̀ fún ẹ, tó bá so ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, tó bá so àgbagbà tọ́ tó ti yé, tí a bá mú àgbagbà yẹn, tá a bá ṣe fi ṣe ní bọ́ọ̀lì, ó ní àwọn ẹbu kan, tá a bá ti ṣe ẹbu yẹn kalẹ̀, èèyàn máa fi ọ̀gẹ̀dẹ̀ àgbagbà yẹn, á máa fi jẹ ẹbu yẹn, nǹkan ọmọkùnrin á dẹ̀ bẹ̀rẹ̀ sí lágbára. Ẹlòmíì, nǹkan ọmọkùnrin yẹn kéré, á wà ní kó lọ wá ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó bá gùn dáadáa ní size tó bá fẹ́. Tá a bá ṣe kíní yẹn tó pẹ̀lú eku ẹsẹ̀, tá a bá ju tó, á ní kó máa fi kan epo kó máa jẹ́, nǹkan ọmọkùnrin máa lágbára. Àǹfààní tó pọ̀ ó wà lára igi ọ̀gẹ̀dẹ̀. Bẹ́ẹ̀ náà tí ọ̀gẹ̀dẹ̀ bá so, tó pọ̀ ọ̀gẹ̀dẹ̀ tó so, ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì ni. Irú ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì, àwọn àgbàlagbà ní tó máa ń fi sínú ẹ̀, tàbí tí wọ́n fi kọ́ iwájú ibi tí wọ́n ń tajà, àwọn èèyàn máa wá síbẹ̀ ni. Nítorí pé ibi tí ọ̀gẹ̀dẹ̀ bá wà, ẹyẹgbẹ́ wa ń ba tó máa jẹ tiẹ̀ ńbẹ̀ ní ti ń sìn.
So dípò pé ẹyin àwa àwọn èèyàn tí wọ́n máa lọ pààyàn láti fi ṣoògùn ṣe gbogbo ẹ̀, wọ́n lo ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ láti fi pààyàn kan lára nítorí kí wọ́n lè dìde.
Àwọn àǹfààní pọ̀ jù báyẹn lọ.
Ọ̀nà pọ̀ tá a lè lo ewé àtegbò láti fi rí tajé ṣe.
Agọ̀ ló máa ń fà á. Agọ̀ ló ń fa àwọn tí wọ́n ń wá oògùn wípé a fẹ́ dolówó. Agọ̀ ni, nítorí pé àwọn tó ń ṣe nǹkan yẹn láyé àtijọ́, wọ́n fi ṣèdẹ́rùbà fún wọn ni kí wọ́n bá rí nǹkan yẹn ṣe. Ṣùgbọ́n yẹn wá dì mí pé àòótọ́ ni àwọn kò sí nǹkan ń bẹ̀. Tó yẹ pé bẹ́ẹ̀ náà ni àwọn oníṣègùn àníṣe ọ̀kan mọ̀.
Ẹ kàn máa make owó lọ ní.
Wọ́n máa dolówó ni, ṣùgbọ́n ẹni tí ò bá wá gbọ́n, òun ló lọ máa sọ pé ó máa lọ wárò nǹkan bẹ́ẹ̀. Wọ́n tó lọ báyọ̀ nínú abúlé, torí pé òun fúnra rẹ̀ ibi tó ń gbé òwà dáadáa, ó wá lọ kówó fún pé ó fẹ́ ṣe oògùn owó, àgọ́ ni. So nípa báyìí, àwọn ewé àti egbò wà ní ilẹ̀ Yorùbá tá a lè ṣe. Òun náà la gbìn káàkiri ní àwọn garden tá a fi ń ṣiṣẹ́. Ó sì yé sìn. A ní àwọn ewé akéèrí ní oríṣiríṣi
Ewé akéèrí.
A ní ewé àìlu. Ẹ̀rí ewé àìlu yìí, àwọn àgbàlagbà wọ́n ń lò ó.
Èwo lewé àìlú mẹ́?
Ẹ ó nìyí.
Ok, ewé àìlú nìyẹn.
Ẹ bẹ́ẹ̀ ni, ewé àìlú nìyí. Àwọn àgbàlagbà wọ́n ń lò ó débi pé Ẹ bẹ́ẹ̀ ni, tí wọ́n fi ń ṣe oríṣiríṣi nǹkan nínú ara.
Ló dàbí ewé ẹ̀wà yìí.
Àwọn ètò kan àti máa ń ṣe tó jẹ́ pé nǹkan ọ̀wọ̀, tá a bá ti lo ewé àwò, ewé àìlú àti atare, tá a bá ti yí pọ̀, ó ní bá a ṣe máa ṣe, á ní kí ohun tó ń bẹ̀rẹ̀ sí máa lò.
Pé ká máa na gbogbo èèyàn lọ báyìí, ó kàn lọ́n tiẹ̀ ni.
Ọ̀wọ̀ ni, tó pé wọ́n ní ọ̀wọ̀ báyìí, ó ní ti igi ọ̀wọ̀. A ní ewé àkéèrí bí, tó yẹ pé ewé Akíntọ́lá àti àwọn tó pé irú ewé akéèrí tí mo sọ ń bẹ̀rẹ̀ ń sìn, tí a bá gbó ẹ̀rí kó máa ń fà, tí a bá ti gbó pẹ̀lú mílíkì, ó máa ń jẹ́ kí àtọ̀ ọkùnrin kí ó lágbára dáadáa. A máa gbó pẹ̀lú
Yóò jẹ́ kó lè tètè dánmọ́.
Bẹ́ẹ̀ ni, ayé kó lè tètè dánmọ́. Kò ṣe rí ni. Ẹ tún ewé ọparun. Irú ewé ọparun yìí, a fi ń ṣe fún nǹkan lọ́mọkùnrin náà. Tí ọlọ́mọkùnrin bá rí pé bí a pé agbára wọn ò ṣe tó láti ṣe kínní, tí a bá wún ewé ọparun yìí, a bá gé, a máa sè é.
Bàbá, ó pọ̀ ńlẹ̀.
Ó pọ̀.
Ẹ má jẹ́ àtú gbogbo ẹ̀ tán lónìí. Ẹ jẹ́ wá ṣàlàyé nǹkan kan. Ọ̀pọ̀ àwọn èèyàn, nítorí ẹ̀sìn, wọ́n kọ̀, wọn ò fẹ́ màgbo mọ́, wọn ò fẹ́ làgbo mọ́. Mi ò wá rí wọn bú, torí ẹ̀rù ló ń bà wọ́n. Àwọn òyìnbó, wọ́n tẹ̀síwájú ni pẹ̀lú ewé àtegbò yìí láti fi ṣoògùn. Ẹ kọ́kọ́ bá mi sọ kí ni ìgbésẹ̀ tí ẹ̀yin gẹ́gẹ́ bí onímọ̀ nípa ìlò ewé àtegbò tẹ́ ń gbé láti jẹ́ kí ewé àtegbò ìbílẹ̀ baba ńlá wa kó di tí ó máa fa àwọn èèyàn lọ́kàn mọ́ra láti máa lò fún ọ̀rọ̀ ìlera wọn.
Ẹ ṣeun olótùú. Ẹ rí i pé àwa tajẹ́ dúdú, tí a bá ti rí nǹkan kan tó wá láti àjòjì, a máa ń fò mọ́, a tún máa tó wá mọ̀ ṣe ju àwọn tó mú wá fún wa lọ. Nílẹ̀ Yorùbá ń sìn, sẹ́lómi tó yẹ kó fẹ́ bímọ, níṣẹ́ kó lọ sọ́sibítù àbí kó lọ sọ́dọ̀ oníṣègùn, á ní òun ṣàdúrà fún ọmọ ẹ kó bí. Àwọn tó dẹ̀ mẹ́sìn wọn ò ṣàdúrà fún kéèyàn bímọ. Ẹni tó fẹ́, ó ń rọbí lọ́wọ́, ọmọ ò tí ì jáde, ó ń rọbí, ó ń rọbí, ó ń rọbí, ẹ̀dẹ̀ ọ̀dẹ̀ gbèsè lẹ̀, ọ̀dẹ̀ ń ṣàdúrà fún, wọ́n ń ṣàdúrà fún, wọ́n ń ṣàdúrà fún. Àwọn tó mẹ́sìn wa gan ò ṣe bẹ́ẹ̀.
Wọn ò ṣe bẹ́ẹ̀ o, wọ́n gbọ́dọ̀.
Ẹ máa wo ta fẹ́ play bọ́ọ̀lù ńsìn, àwọn tó fẹ́ play, àwọn tí ó fẹ́ play pẹ̀lú wa, àwọn tó jẹ́ wọn òyìnbó, wọ́n máa train, wọ́n máa train, wọ́n máa train. Àwọn máa dúró, àwọn máa ṣàdúrà, máa dira mú.
Wọ́n máa gbàdúrà.
Síbẹ̀síbẹ̀ wọ́n á tún kí wọn mọ́lẹ̀, wọ́n á tún nà wá. Ó yẹ ká wò pé kí ló fà tó dé bẹ́ẹ̀. N tí ó bá jẹ́ square hole, ká fi square peg ká fi síbẹ̀. N tó bá tọ́, ìka tó bá tọ́ sí mú, òun la fi ń romú. Tí èèyàn bá sick, kó lo ewé àti egbò, kó lo oògùn, kó lálàáfíà.
Kì í ṣe kó kàn máa gbàdúrà ṣá.
Àdúrà kọ́. So ẹlòmíràn ẹjọ́ kó ajá àfa jẹ́ mùsùlùmí, àwọn máa tẹ̀sùbà, àwọn máa tẹ̀sùbà, á ló fẹ́ dolówó. Nígbà tó yá, á padà jẹjẹkújẹ.
Torí kò ṣiṣẹ́.
Gbà tí ò ṣiṣẹ́, tẹ́bí bá padà wá pa ńgbẹ̀ yẹn, àwọn tó ti wá ṣiṣẹ́ ló máa tọrọ owó lọ́wọ́ ẹ̀. Òun ní kó má ṣiṣẹ́ o, òun ò dẹ̀ ṣe. Àwọn tó wá lọ ṣe tán rówó, á tó máa tọrọ owó lọ́wọ́ tiwọn. Táwọn pé àwọn yẹn farawé tán ṣiṣẹ́ bíi tiẹ̀ ńkọ́? So nípa báyìí, a ti máa ń gba ẹ̀sìn ju ẹlẹ́sìn lọ. Ṣe rí nípa ewé àti egbò, òun ni àwọn òyìnbó fúnra ara wọn padà develop, tí wọ́n padà sọ di àwọn oògùn tí wọ́n ń kó wá fún wa. Àbí ẹ rí nígbà táwọn bọ̀ lẹ́ẹ̀kan, ṣe bí a rí ewé dóngóyàrò ń bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ewé dóngóyàrò, quinine náà pè, òun náà fi ṣe tetracycline, ẹ̀mí náà fi ṣe nivaquine, chloroquine, àwọn ewé yẹn náà fi ṣe.
Ewé dóngóyàrò náà fi ṣe.
Òun náà fi ṣe. Òun náà fi pè ní Quinine, òun náà fi pè ní quinine.
Abájọ tó fi máa kóró.
Tó bá jẹ́ tablet ẹ̀, kí wọ́n porúkọ ẹ̀ yẹn, tablet bá wọn yẹn, ẹ pé bákan náà ni. Ẹwà artemether, ewé tí wọ́n kó láti Kenya tó padà wá gbé fún wa ní Nàìjíríà ń bí, òun náà padà fi ṣe ewé artemether Tablet yẹn tó yẹ pé ewé ni tó wọn náà gbà pé ewé yẹn o, àwọn Africans adẹ̀ ń padà kó lọ bá wọn.
Artemether.
Ó pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. So ìyàtọ̀ wà bẹ́ẹ̀ ni wípé tí ẹ bá lo ewé àti egbò, kò ní side effect. Èyí táwọn kó lọ yẹn, gbà táwọn rí ewé tó pọ̀ tó láti fi ṣe, wọ́n padà máa ṣe chemical content tí wọ́n máa derive ẹ̀, wọ́n máa ṣe irú ẹ̀ ní chemical level títí ń sìn. So kí ló máa ṣẹlẹ̀ ní pé ó máa ní side effect.
Ó máa ní àkóbá tó máa ṣe fára nígbẹ̀yìn gbẹ̀yìn.
Bó tẹ́ bá lè lo ewé àti egbò, ó ní fibre nínú. This is ó yẹ pé ọkùnrin kan ní pé nínú science ni pé fibre àti roughage. Tí èèyàn máa lo ewé àti egbò bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, tí ewé yẹn sìn yẹn lò.
Akíntọ́lá lélẹ̀.
Ewé Akíntọ́lá yẹn tí èèyàn máa lò báyẹn sìn, tó bá gbó bẹ́ẹ̀ tó jẹ́ bẹ́ẹ̀ yẹn, ewé yẹn fúnra rẹ̀ ó máa ṣiṣẹ́, ó tún wá ní roughage àti fibre or fibre ó ní Nǹkan táwọn yẹn máa ṣe ni wípé ó máa jẹ́ kí ìgbọ̀nsẹ̀ lọ wọ́ọ́rọ́wọ́ títí yẹn sìn, ó máa jẹ́ kí ìgbọ̀nsẹ̀ lọ wọ́ọ́rọ́wọ́.
Gbogbo yẹn ló tún máa ṣàǹfààní.
But táwọn máa ṣe, wọ́n máa yọ content tó ń ṣiṣẹ́ yẹn nìkan kúrò ńbẹ̀. Ohun tó wà lára ẹ̀ pọ̀, èyí tó ń ṣiṣẹ́ ó lè má ju kékeré báyìí lọ ṣe ti yẹn sìn, wọ́n máa yọ yẹn nìkan kúrò, wọ́n á fi yòókù lẹ̀. Yàrá èyí tó kù yẹn tó máa serve bí fibre nínú yẹn, wọ́n ti yọ kúrò. So bí ṣe jẹ́ nìyẹn. So ewé àti tí wọ́n á lò ní raw, ó wà òkè dáadáa fún àwọn kan báyẹn lọ.
Bàbá Aládò, bá a ṣègùn ìlú Ìbàrìbá lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ewé àtegbò lílò láti fi ṣọmọ aráyé lóore, ẹ bá ń lé ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kí ló mú yín láti lo ìmọ̀ ìwé tẹ́ ẹ kà láti fi sọ di tìgbàlódé, àti pé àwọn ìgbésẹ̀ wo, ìsapá wo lẹ ti ṣe láti fi mú kí àwọn ewé àtegbò yìí kó di nǹkan tó yẹ pé báwọn òyìnbó ṣe ń ṣe capsule, báwọn òyìnbó yẹn ṣe ń ṣe tonic, tẹ̀yìn náà ń ṣe? Báwo lẹ, ibo lẹ ti bá a dé? Báwo ni? Ẹ ṣàlàyé díẹ̀ fún wa.
Ẹ ṣe, olóòtú. Ẹ rí nípa ewé àti egbò ń tá a bá ń lé ni tó pé ìran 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 tí ìran wa ń ṣe nìyẹn. Nígbà táwa náà láti ilé ẹ̀kọ́, tá a dé láti ilé ẹ̀kọ́, a rí pé kí a bá lè make sure pé oògùn wa wọ́n tún rà lókè òkun, àfi ká sọ di ti ìgbàlódé. A ṣe capsule form àwọn oògùn wa, a ṣe olómi ẹ̀, a gba NAFDAC sí, a ṣe clinical trial rẹ̀ náà tó pọ́n rí pé oògùn eléyìí dáa. Nígbà tá a ṣe báyìí, à ń kó jáde sí òkè òkun. Àwọn ní káwọn èèyàn wa kán máa kọ́, kán wá kọ́ iṣẹ́ yìí, nítorí pé iṣẹ́ tá a bá ní káwọn èèyàn máa tá a bá ń ṣe tá a fi wọn àwọn ẹlòmíì, kò sí ìlọsíwájú fún iṣẹ́ yẹn o. Dẹ̀ yàtọ̀ sí ìyẹn, àwọn ayé àtijọ́ náà wáyé pé wọ́n máa ní oògùn kan tó máa ń pè eléyìí, má sọ fẹ́ nìkejì ẹ, wọ́n máa kọ́ síbi kan, tó máa kọ́ síbi kan, tó bá yá kíní yàrá náà jẹrà síbẹ̀, ìyẹn ń sọnù, ó ń sọnù sọnù. Gbogbo eléyìí á jẹ́ kí ìmọ̀ kó máa lọ síwájú. A ní àwọn tó ń kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ tiwa láti kọ́ nípa ewé àti egbò. A ní factories àti gbé ń ṣe àwọn oògùn ìbílẹ̀ tá à ń tà sí pharmacy káàkiri. Wọ́n bá a tà ní UK lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wà ní Canada. Ìyẹn oògùn wa Lego mixture, àwọn ibi inú garden wa náà gbé gbin àwọn tá a fi ń ṣe sí.
Lego.
Lego.
Ọkùnrin nìyẹn máa wà fún.
Ah, Lego mixture yẹn, òun dá fún iṣan ara.
Ok, iṣan, àtọkùnrin àtobìnrin ló lè lò.
Bẹ́ẹ̀ni, ló lè lò. Ó dá fún iṣan ara. Tí ẹ bá ní blockages nínú iṣan, ó máa ń thin ẹ̀jẹ̀. Thin ẹ̀jẹ̀ náà ní pé tẹ̀jẹ̀ bá ń dì, tó máa ní pé ẹnìkan ní àwọ̀ká, àbó ní ẹ̀jẹ̀ dúdú, àbó ní òkè ẹ̀jẹ̀ yẹn dì pọ̀ ni. So ó máa thin ẹ̀jẹ̀, ó máa jẹ́ kẹ́jẹ̀ kó flow dáadáa.
Flow dáadáa, kó ṣàn.
Then blockages tó wà nínú inú arteries àbí veins àbí nerves, ó máa jẹ́ kí gbogbo ẹ̀ kó flow.
Free.
So nígbà tí a ti wá free, èèyàn ní ní àìsàn rọpárọsẹ̀. Tó bá free, èèyàn ní ní arthritis, èèyàn ní ní àìsàn ẹ̀jẹ̀ pé ẹ̀jẹ̀ wá dì síbì kan, ó máa free báyẹn.
Ok, nípa Lego nìyẹn. Èwo lẹ tún ṣe?
A tún ṣe Oskonto capsule. Oskonto capsule yìí, ó jẹ́ bí ó máa ń fọ, cleanser ni, ó máa ń fọ inú. Ọkùnrin míì, ó ti jẹ oúnjẹ tí yẹ kó máa jẹ, inú ẹ̀ ti kún jù, ó yẹ kó lo àwọn Oskonto capsule àti Oskonto mixture. Ó máa flush àwọn oúnjẹ yìí, inú ẹ̀ wá free, á gbọ̀nsẹ̀ nírọ̀rùn, èyí àá náà wọ̀n á lè ṣe déédéé lọ́dọ̀ ọkùnrin ẹ̀. Bẹ́ẹ̀ náà lóbìnrin míì, inú ẹ̀ máa ń yí, àrùbọ̀ ń lóyún ni, ó lè lóun ní ju, inú ẹ̀ máa yí sí bí, á máa yí sọ̀hún. A ti ṣe Oskonto capsule, ó wà ní pharmacy. A ṣe Oskonto mixture tó pé tó yàrá méjèèjì yìí, ó máa jẹ́ kí inú ẹ̀ kó fúyẹ́, àwọn ẹ̀jẹ̀ dídì sínú á kúrò ńbẹ̀.
Ẹ ń bá ní fibroid.
Fibroid, tó bá ní fibroid, ó dáa kó máa lo Oskonto capsule àbí Oskonto mixture náà. A ṣe lólómi, a ṣe ní capsule. Ẹni tó yẹ pé báyìí pé nǹkan oṣù ẹ̀ wá déédé, nǹkan ọmọbìnrin ẹ̀ wá déédé, kó máa lo Oskonto pẹ̀lú ọsàn ẹ̀wẹ́, ó máa jẹ́ kí nǹkan ọmọ oṣù yẹn kó clear dáadáa. So bí àwọn oògùn tí a ṣe ló ṣiṣẹ́ nìyẹn. A ṣe pillar mixture òpómúléró tó máa ń ṣiṣẹ́ fún ọkùnrin nìkan.
Ẹ rí pílà mi sọ̀tà sọ yìí, àgbo ìbàrìbá ni. Tí ìbàrìbá bá gbé 100 ọdún, ó máa fi àyà tuntun. Wọ́n á fún níyàwó kéré pé gbà tó máa tọ́jú ẹ̀.
Torí bàbá sì san ogun.
Ó máa san ogun síbẹ̀ ni.
Bàbá lè jomini káká jomini káká jẹun sókè. Bàbá lè mú kòkò tìǹtìǹ.
Bẹ́ẹ̀ ni. So òpómúléró ẹ̀ náà ń lò tó ń ṣe gbọ́ ẹ̀. Ṣe rí òpómúléró tí a bá lò á lé á wà padà láti bá ọkùnrin ṣe. A tún ṣe HPLD vein tó jẹ́ àgúnmu ìbàrìbá náà ni. Ẹ rí àwa ìbàrìbá, iṣẹ́ oko báyìí náà la máa ń ṣe. Tí a máa di arúgbó, á máa rìn wàṣà wàṣà nínú oko. Ohun tí wọ́n máa ń lò nìyẹn. Tó bá di ọwọ́ ìrọ̀lẹ́ tó máa dé, wọ́n á lò pẹ̀lú ẹ̀kọ́. Ojúgun wọn máa le, wọn ò ní sanra jù, ara wọn máa fúyẹ́. Ẹ wá wò ní òde òní, ẹlòmíì tí ó ti wọ 40 years kò lè rí ìrìn 1 kilometre mọ́, torí pé gbogbo ìgbà tó ń ṣe sedentary lifestyle ni, inú mọ́tò ń bí, inú mọ́tò ń bí. Ṣùgbọ́n tó máa ń lo àwọn oògùn yìí, Ara máa fúyẹ́, wàá lè rìn dáadáa, nítorí pé Ọlọ́run ẹ̀ka rí kò ṣe dáadáa.
AC ní gbogbo ẹ̀.
Ẹlòmíì wá ní pé ariwo dé, ẹjẹ́ sáré, nítorí sáré ìbẹ̀rẹ̀ ẹ̀ka mọ́ tó máa ṣubú. Ṣùgbọ́n jẹ́ ká lo ewé àti egbò, ó máa jẹ́ kí ara fúyẹ́. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run ọba, a máa wà dáadáa ní àdẹ̀ ní ṣe àárẹ̀ tí ó gbóògùn.
A jẹ́ pé àwọn tí wọ́n gbé ẹ̀sìn dání ju bó ṣe yẹ lọ, kí wọ́n mọ̀ wò pé torí pé àwọn ti gba Jésù tàbí àwọn ti mọ ànábì, àwọn ò gbọ́dọ̀ lo ewé àtàwọn egbòogi tí Ọlọ́run fún wa yìí mọ́.
Kò ń ṣẹ̀ṣẹ̀.
Kì í ṣe ẹ̀ṣẹ̀.
Kò ń ṣe ẹ̀ṣẹ̀, nítorí pé tí àwọn tó mú ẹ̀sìn wa gan tí wọ́n fi ń ṣe àwọn oògùn wọn lélẹ́yìn.
Ṣé babaláwo lẹ̀yin sà?
Àwa kì í ṣe babaláwo, oníwòsàn ìbílẹ̀ làwa. Ṣùgbọ́n èyí nípa ewé àti egbò ká fi tọ́jú èèyàn, a máa ń gbẹ̀bí. Ẹni tó bá ń bẹ lọ́hùn fún ọmọ, á tọ́jú ẹ̀. Ẹni tó bá ní àìsàn wósẹ̀wósẹ̀, á tọ́jú ẹ̀. Ẹni tó bá ní stroke, a máa tọ́jú ẹ̀. Ẹni tó yẹ pé wá rí i pé iṣan ara òun ò ṣe dáadáa, ó ti ń rí àmì tó yẹ jọmọ́ stroke, kó má jáfara o, kó yọjú sí ilé iṣẹ́ Aládò Healing Center. Wọ́n lọ fi ṣe àwọn oògùn oríṣiríṣi jáde. Ẹ rí i pé tá a bá ní pé bóyá babaláwo, ẹ̀sìn kan ló ń jẹ́ babaláwo tó jẹ́ ẹ̀sìn ìbílẹ̀. Ṣé ti yé?
Ẹ̀sìn awo.
Ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní ìmọ̀ tá a fi ń tọ́jú èèyàn. So àwọn èèyàn máa ń da méjèèjì, a máa ń dà pọ̀ mọ́ra wọn.
Wọ́n bá ti gbọ́ ewé àtegbò báyìí, Babaláwo dé.
wọ́n á ní babaláwo ni. No, Bẹ́ẹ̀ kọ́. Nígbà tí èmi máa gbọ́ bàbá Aládò, a rí i pé, ah, ṣé tó máa ń forí balẹ̀ fún bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run náà níwájú ń sìn. Ṣùgbọ́n bàbá Aládò orúkọ ìran ni. Ètí yẹn ń sìn. Ẹ rí i pé ńgbà kan tó máa ń bí àwọn ọmọ tó máa ń jẹ́ àbíkú ọmọ, ẹlòmíì wọn á fi wọ worowóró sí lẹ́sẹ̀, ẹlòmíì wọn máa gbé àdó sí lọ́rùn, wọn ní kó má bàa kú. Bẹ́ẹ̀ pé wọ́n á gbà bàbá ikú kọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni bàbá Aládò já.
Ok, bàbá Aládò, bàbá Aládò táwọn èèyàn ń pè yín yìí, kì í ṣe pé ẹ máa ń wo nǹkan kan nú àdó tàbí ẹ̀ ń lo àdó.
Ó ti o, ó ti o, ó ti o. Bàbá Aládò yẹn ni wọ́n ń pè wá nítorí pé wọ́n gbàdó sára lọ́rùn nígbà tá a kékeré.
Ìgbà náà lọ́hùn.
Ṣùgbọ́n abúlé tó gbé wá bí wa gangan, abúlé Aládò wa tún ni. Ẹ ti ń sìn, abúlé Aládò òun láti gbé jáde nílẹ̀ Bàrìbá. Tí ẹ bá débẹ̀, kò sí tẹ́nìkan ṣe bẹ̀ ju ewé àtegbò yìí lọ.
Àwa mẹ́rin dí màá níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Ó lè fi ìspọ̀ lára wọ́n gbé yẹn jáde o. Ó yá ẹ̀fọn rere rẹ̀. Lẹ́gọ́. Àní kẹ́gẹ́dẹ́ rẹ̀ fáyé gbọ́. Lẹ́gọ́.
Ee pirilolongoji o, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́ kókó kó lára ó máa lé. Lego herbal mixture, àgbo gbogbo ń ṣe àwọn àgbà jọ̀hún, a máa pa gbogbo kòkòrò ohun ìdọ̀tí ara kú fínfín, àgàgà kòkòrò tá a bá kó látara ìbálòpọ̀ àti kòkòrò tó máa ń ṣèdíwọ́ tí kì í jẹ́ kóyún ó dúró lára obìnrin. Lego herbal mixture, olùdáǹdè ni lọ́wọ́ àìsàn tí a kó látara ìbálòpọ̀. Ó dára pípọ̀ fẹ́ni tára bá yún, a sì máa mú iṣan ara bọ̀ sípò. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí i.
Lego herbal mixture, Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ó wà káàkiri ilé ìta oògùn gbogbo. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ pè 07031002744. Lego.
Yorùbá Gidi TV.
Ẹ má yẹ ká fi méjì wéra wọn. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní ìtọ́jú. Nípa ìtọ́jú ara tí ò tako pé kéèyàn ò forí balẹ̀ fún nǹkan míì, ẹ máa bọ̀ lọ́dọ̀ èmi bàbá Aládò.
Pẹ̀lú ìgbàgbọ́.
Ọlọ́run fẹ́ nìkan ti ẹnìkan lọ.
Kò mú kí ìgbàgbọ́ ẹ̀ sí Ọlọ́run tí wọ́n ń sìn òun yẹn gan.
Kò dàpọ̀.
Ẹ ṣé o, ẹ ṣé o, bàbá Aládò. Ah, ibi ìtutù o.
Ẹ agbe àwọn ewé tá à ń Bẹ́ẹ̀ni.
ewé lọ́tún lọ́sì. Omi tẹ́rẹ́rẹ́ ló tún ṣàn yìí.
Bẹ́ẹ̀ni, bẹ̀rẹ̀ ni àwọn náà ewé kan tó máa ń gbìn pé ibi etí odò ló yẹ kó wà tó ti yé. Tó bá fẹ́ lo àwọn ewé yẹn, etí odò báyìí ló yẹ kó wà tá a bá fẹ́ lò ó. So bí wọ́n jẹ́ kí ewé yẹn ó tutù ó ti ń sìn bí ọ̀sẹ̀ jẹ́ nìyẹn.
Lágbára.
Ẹ ti àwọn obìnrin sìn, ewé ọ̀pọ̀tọ́ nìyẹn.
Ewé ọ̀pọ̀tọ́.
Ewé ọ̀pọ̀tọ́ ló wà ń bẹ̀ yẹn. Ewé ọ̀pọ̀tọ́ yẹn tá a bá gbó pẹ̀lú èpo amùjẹ̀, tọ́nìkì ni. Tó ti yé sìn, tọ́nìkì ni òun.
Ẹ̀rí kó máa pọ́n, òun àgbà fi ń ṣe.
Ewé ọ̀pọ̀tọ́ rèé?
Bẹ́ẹ̀ ni, ewé ọ̀pọ̀tọ́ nìyẹn.
Eléyìí, ewé kan báyìí tí máa kóró eré.
Ṣe rí?
Òrúwọ́ rèé.
Ewé òrúwọ, ewé òrúwọ leléyìí.
Ṣé èso náà máa ń ṣe paracetamol àbí kí náà fi ń ṣe?
Ewé òrúwọ nìyẹn. Òun náà fi ń ṣe oògùn ibà, oògùn ibà la fi ń ṣe. Ewé òrúwọ nìyẹn. Ẹ̀rí pé ó korò. Ewé òrúwọ nìyẹn.
Ọ̀gá o. Ah, mo mọ igi ọ̀pọ̀tọ́ lónìí. Igi ọ̀pọ̀tọ́, ewé ọ̀pọ̀tọ́ rèé o. Káì káì káì, ó fẹ́ẹ́ jọ éèpín lójú, ṣùgbọ́n òun ò hàyàn lọ́wọ́.
Ewé ọ̀pọ̀tọ́ lòun.
Àkíkà.
Ewé ìṣọ́kòtù leléyìí, òun náà ní ìwúlò tá a fi ń ṣe ètò ìsìn. Ewé ìṣọ́kòtù nìyẹn.
Ìṣọ́kòtù.
Ẹ rí i pé àwọn àgbàlagbà nígbà kan máa ń ṣe papọ̀, wọ́n á fi gbálẹ̀, wọ́n á fi ń gbálẹ̀. Wọ́n yàtọ̀ sí pé wọ́n á fi ń gbálẹ̀, a máa ń lò ó fi ṣe àsèjẹ. Tí wọ́n fi ṣe àsèjẹ, àsèjẹ aṣínà ni wọ́n máa ń pè.
Àṣínà. Bóyá ẹni tọ́nà dí fún tí nǹkan ò rọrùn fún nípa owó níná.
tí wọ́n á dí wọn lọ́wọ́, tí wọ́n á Bẹ́ẹ̀ ni, tí wọ́n á sì pẹ̀lú àsèjẹ, wọ́n máa fi Ọ̀nà àlà fún un.
ọ̀nà àlà.
Ọ̀nà àlà fún un.
Ẹ lágbára o. Èmi tiẹ̀ like green vegetation, kí gbogbo ẹ fi green lọ.
Eléyìí ń sìn.
Ewéko.
Ewé ìtìpọ́nlá leléyìí.
Tìpọ́nlá.
Ewé ìtìpọ́nlá, ewé ìtìpọ́nlá, ewé ìtìpọ́nlá yìí, àwọn àgbàlagbà máa ń lò tí obìnrin bá lóyún, ká fẹ́ test ẹ̀ pé ṣé lóyún àbí ò lóyún. Wọ́n á kàn já fún wa ní kó máa gbó. Tó bá ti wá ń gbó, tó bá ti bẹ́, tó bá ti ń bẹ́ lọ́wọ́, nígbà tí kò ti lóyún nìyẹn.
Tó bá ti ń ó máa tó bá ti ń yún lọ́wọ́.
Ó máa yún, ó máa yún Tí ó bá ti yún lọ́wọ́, á jẹ́ pé kò lóyún nìyẹn. Ṣùgbọ́n àgbàlagbà tó máa ń lò fún àwọn ètò awọ́rò nínú ilé, tí wọ́n bá ti so, wọ́n á so mọ́ ìgbálẹ̀, wọ́n á ní kí wọ́n lọ wá láti ta wọlé. Tí wọ́n á wọlé, wọ́n á padà wá jó, wọ́n á dà sínú àdí àgbọn, wọ́n á ní kó tó máa fi para sínsìn.
Yóò máa rí customer dáadáa.
Customer dáadáa tó bá ti ń wà dáadáa pẹ̀lú ọjà.
Tó bá ti ń hùwà dáadáa. So bó bá ti ń lo awóró, ń gbọ́dọ̀ wúwa rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa la awóró gbọ́dọ̀ máa lejú, customer ò ní wá.
Kò ní wá, kò ní wá, kò ní wá.
Ó lágbára, àbẹ́rẹ́ rí gbogbo ẹ tutù lọ. Ó lágbára.
Ẹ rí i pé ọ̀gẹ̀dẹ̀ yẹn á gbìn lóríṣiríṣi. Mo sọ fún yín pé ọ̀gẹ̀dẹ̀, iṣẹ́ tó ń ṣe pọ̀, oríṣiríṣi ni ọ̀rẹ́ ẹ tó rí ewé dóngóyàrò lẹ wò yẹn.
Ewé dóngóyàrò.
Dóngóyàrò lè. Ewé dóngóyàrò nìyẹn.
Ewé dóngóyàrò rèé o. Àwọn dóngó.
Ó ní quinine leaf.
Quinine, ok, quinine.
So wọ́n fi ṣe chloroquine. Ẹ wo igi àgbọn, igi àgbọn nìyí. Tó ti ń sè, àǹfààní tó wà lára àgbọn pọ̀. Tó ti yé, àǹfààní wà lára àgbọn pọ̀. Tó wá wo, tó wá wá ìtàkùn àgbọn tó ṣe wà yẹn, tá bá wà, tá bá gun, tá bá pò mọ́ṣẹ́ fún ẹ̀fọ́rí, tí ẹ máa ní ẹ̀fọ́rí túlu, egbò ẹ̀ òun náà máa wà tó máa gún pẹ̀lú kíní tó máa.
Àwọn tó rí máa ń fọ́ ṣáṣáṣá yẹn.
Òun náà fi ń ṣe egbò ẹ̀fọ́rí túlu, ẹ̀fọ́rí túlu.
Wow. Ẹyin ìrèké rèé.
Bẹ́ẹ̀ni.
Ìrèké oníbùdó.
Bẹ́ẹ̀ni.
Eléyìí máa iṣẹ́ tèmi mọ̀, ṣé eléyìí ò lè máa fa jẹ̀díjẹ̀dí fún yẹn tẹ́yìn máa ń jẹ́ ìrèké báyìí?
Ìrèké kì í fa jẹ̀díjẹ̀dí, natural kìnìún ni, kì í fa jẹ̀díjẹ̀dí. Wọ́n ní ìrèké kò síbi tá a gbìn sí tí ò ní dùn. Àwọn àgbàlagbà ń lò ó kí adùn lè wà nínú tí a bá ń ṣe. Àwọn tó yẹ pé wọ́n ń sọ ọ̀rọ̀ ohùn bíi pé akọrin ni àbí nǹkan kan, máa ń lo ìrèké pẹ̀lú àwọn nǹkan tó bá ti ṣe àwọn ètò yẹn tán, wọ́n á ní kó máa lò ó. Ẹ wá wo ìrèké yìí, a máa ń fi omi ẹ̀ ṣe àgbo ni.
Omi ìrèké.
Omi ìrèké la fi ṣe àgbo yẹn. Òun la fi jẹ́ ká fi gbìn rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn. Tó bá ti gún omi yẹn, tó bá ti gún ìrèké yẹn, omi yẹn la máa kó jáde, òun la fi ń ṣe àgbo náà, àgbo la fi ń sìn. Ẹ̀ẹ́dẹ̀ ọmọ kékeré mi, wórópọ̀n ìkan á sá sókè, ìkan á sá sílẹ̀. Tó bá ti mú omi ìrèké yìí, tó bá ti sè pẹ̀lú àwọn egbò tó bá fi sè, tó bá fi sè fún wọn, máa fún ọmọ yẹn mu díẹ̀díẹ̀. Wórópọ̀n yẹn á ní àní. Wórópọ̀n yẹn á lè padà wá sísàlẹ̀.
Ìrèké tún wúlò láti fi tọ́jú ẹ̀ ń bá ní àìsàn hernia.
Ìrèké tó wò ó ti ń ṣe oògùn kọ̀. Nígbà àwọn tí wọ́n jẹ́ pharmaceutical company, wọ́n ń gba ìrèké, wọ́n fi ń ṣe oògùn ikọ́. Tó ti ń sìn. Then òun gan-an tó fi ń ṣe ṣúgà náà. Ṣé mọ̀? Òun náà fi ń ṣe ṣúgà. So iṣẹ́ tí ó ń ṣe pọ̀. Then wọ́n fi ń ṣe caramel. Kí nǹkan tó ń pè ní caramel tó kàn fi ń preserve àwọn oògùn. Omi ìrèké náà fi ń ṣe òun náà.
Ìmọ̀ pọ̀ o, ìmọ̀ jìn, ìmọ̀ gùn. Làwọn sọ̀rọ̀ nípa ewé àti egbò nílẹ̀ baba ńlá wa ilẹ̀ Yorùbá.
Ó lágbára púpọ̀, ó lágbára púpọ̀. Níta gbọ́dọ̀ fi ṣeré ni, a gbọ́dọ̀ fi ṣeré nítorí pé ó máa ń fún wa ní ìwòsàn tí ó dáa púpọ̀.
Ẹ wá bá wa bẹ̀ wọ́n, àwọn tó jẹ́ pé kán mu àgbo, kán lu àgbo, ó jẹ́ ìṣòro fún wọn, àfi abẹ́rẹ́ nìkan ṣáá.
No, ẹni tó bá ti ń wá àlàáfíà, àwọn èèyàn ti ń padà síbi àgbo, àwọn èèyàn ti ń padà sí di ká mu oògùn ìbílẹ̀ yìí. Nígbà tó ti náwó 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 sàn, àkọ́kọ́ ni pé oògùn ìbílẹ̀ ò wọ́n, àfowó ni àwọn èèyàn lára. Kí sì yé sìn. Ẹlẹ́ẹ̀kejì náà ni pé ohun tó máa ń ṣe àwọn èèyàn lára, ó máa ń mú kúrò lẹ́ẹ̀kan náà. Then kò wá tún ní side effect débi pé torí òun wá kọ́bọ̀, Wá lọ rí àìmọye owó ń bẹ̀ tó ti ń sìn tó yẹ tọ́jú ara rẹ̀, tó pé nǹkan kí báyìí ló wá lọ. Àti lẹ́yìn tó lọ sí ó fẹ́ lọ tọ́jú ara rẹ̀, wọ́n wá fún lábẹ́rẹ́, wọ́n náà ṣe mistake. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wó dẹ̀ wú bẹ́.
Ẹlòmíì ti bẹ̀ yarọ.
So nípa àti ẹni tó fún lábẹ́rẹ́ tó yarọ ẹ ṣe. So nípa báyìí, ewé àti egbò ó ti gbogbo eléyìí mọ́lẹ̀. Ní táwọn èèyàn sá fún ni pé bóyá ó korò, bóyá ó korò, nísìnyí kò tí a korò mọ́.
Téèyàn bá ń lu àgbo lásìkò lásìkò kó tó di pa àìsàn kan gan dé, kò ní fààyè fún àìsàn ńlá lẹ́sọ̀ yẹn.
Ó máa jẹ́ á tún jẹ́ kí èèyàn build immunity sára tó ti ń sìn, immune system yẹn á ti strong débi pé á lè fight any àìsàn tó bá ń bọ̀ tó ti ń sìn. So ewé àti egbò da púpọ̀. Ìyá ṣe pé kí àwọn tíì tá a sọ ibi ewé tíì, kí àwọn máa ṣe kó máa wà nínú ilé, kó máa mú láàárọ̀ láàárọ̀, á ti ní immune system á ti lágbára tó ti ń sìn. So bẹ́ẹ̀ náà àwọn egbò míì fún ibà, ẹ rí i pé àwọn a máa ṣiṣẹ́ ní oko, ẹ̀rí inú òun làwà yẹn sìn, a máa ṣiṣẹ́ ní gbogbo ìgbà, kò sí ní táwọn mojú àgbo yìí náà lọ. Àwọn tó bí àgbo wọ́n dẹ̀ ń gùn lẹ́mìí. Nísìnyí wọ́n ní gígùn lẹ́mìí ọmọ Nàìjíríà 55 years náà pé.
55 years.
Wípé average tí wọ́n ti dàgbà o, wípé ó pé 55 years, arúgbó ni.
Hey, àwa ló yẹ ká pọn pẹ́ jù.
Ó tún ti ń dínkù ń sìn gan bọ̀. Ní ayé ìgbà yẹn táwọn bàbá wa ò fi àgbo kalẹ̀, ìwọ tó bá pé wá wọ 80, ọmọ ìkejì nìyẹn. Ó dàgbà ní ò tí ì darúgbó. Ṣùgbọ́n nísìnyí 80 arúgbó náà wọ́n ń pè. Èèyàn láti máa lé 100 kó tó kú. Ewé àti egbò ni. So pẹ̀lú gbọ́dọ̀ ẹ ká padà sí ewé àti egbò, nǹkan ìbílẹ̀, ó wúlò fún wa ó pọ̀. A ti ń ṣe àwọn oògùn jáde tó pa ti ṣe tó ti gba NAFDAC, tó ti ń tàn chemist, tó ti ń compete pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀. Èmi ti ní èèyàn tó wá láti Canada, ọmọ school ni, tó ní àìsàn egungun ẹ̀yìn. Wọ́n tọ́jú ẹ̀ ní school yẹn ń bẹ̀ títí títí, wọ́n ní pé kò wá òkè, wọ́n ní pé wá sí Nàìjíríà. Ìyá ẹ̀ mú wá sọ́dọ̀ tiwa, Lego mixture nìkan la fún. Ó dẹ̀ wà òkè, ó ti padà sí school, ó tún kó oògùn yẹn pé wọ́n ní kó lọ pé wọ́n náà fẹ́ mọ tóun lò tóun fi gbádùn, òun ló fi kọ project yẹn. So ewé àti egbò ti lọ ju báyìí lọ, ká wá àwọn tó nímọ̀ nípa ẹ̀ ni.
Yorùbá Gidi TV.
Ọlọ́run máa ràn wá lọ́wọ́ púpọ̀ nílẹ̀ yìí o.
Ká wá àwọn tó nímọ̀ nípa ẹ̀ ni. Tó ti yé sìn, ó náà ṣe gbé àwọn garden wa káàkiri pé gbogbo ewé tá à ń lò, àwọn ò lọ rà ń ta, á gbìn ni, òun la gbìn lọ yìí. Tó ti yé sìn, gbogbo tá a máa lò gbèlú à ń bẹ̀. Tó ti yé sìn, so pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tí ó gbóògùn. Ìwọ tó bá rí kùdìẹ̀ kùdìẹ̀ ní ara lọ́jọ́ sẹ́yìn, bàbá aládùn, pẹ̀lú gbọ́dọ̀ lọ wàá gbà pé ewé ń bẹ, ògùn wà.
Àmín o.
A wà nílùú Abẹ́òkúta, nọ́mbà 35 Abiola Way, lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí Àlùbáríkà. Ẹ máa bá iléeṣẹ́ wa ń bẹ̀. Tó bá lọ sí chemist káàkiri, ẹlẹ́fẹ́ ra àwọn oògùn wa, Lego mixture, Oskonto capsule, ẹ máa rà ń bẹ̀. Bí ẹ fẹ́ fojú kèmí kan bàbá aládùn gangan, ẹ máa bọ̀ ní nọ́mbà 35 Abiola Way, lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí Àlùbáríkà nílùú Abẹ́òkúta.
Ẹ lè pè fóònù nọ́mbà yín gan.
Nọ́mbà yìí ní kẹ́ ẹ pè: 08028121088, 08028121088.
Ṣé lórí WhatsApp náà? Torí àwọn èèyàn ń wò wá sí ìṣe ní Nàìjíríà Wà lórí WhatsApp.
Ẹ náà nìkan lò fún, náà nìkan lò fún WhatsApp náà. Wọn bá ń bẹ̀.
Ẹ já dọ́fíìsì yín o.
Àwa mẹ́rin dí màá níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Ó lè bí pọ̀ lára wọ́n gbé yẹn jáde o. Ó yá, ẹ̀fọn rere rẹ̀. Lẹ́gọ́. Àní kẹ́kẹ́dẹ́ rẹ̀ fáyé gbọ́. Lẹ́gọ́.
Ee, pirilolongoji o, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́ kókó kó lára ó máa lé. Lego herbal mixture, àgbo gbogbo ń ṣe àwọn àgbà jọ̀hún, a máa pa gbogbo kòkòrò ohun ìdọ̀tí ara kú fínfín, àgàgà kòkòrò tá a bá kó látara ìbálòpọ̀ àti kòkòrò tó máa ń ṣèdíwọ́ tí kì í jẹ́ kóyún ó dúró lára obìnrin. Lego herbal mixture, olùdáǹdè ni lọ́wọ́ àìsàn tí a kó látara ìbálòpọ̀. Ó dára pípọ̀ fẹ́ni tára bá yún, a sì máa mú iṣan ara bọ̀ sípò. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí i.
Lego herbal mixture, Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ó wà káàkiri ilé ìta oògùn gbogbo. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ pè 07031002744. Lego.
Yorùbá Gidi TV.
Ibi àwílàdé, ọ̀rọ̀ ìlera ọmọ Yorùbá ó ṣe pàtàkì púpọ̀ nípa lílo àwọn nǹkan tí Èdùmàrè ti fi jíǹkí wa láti pilẹ̀ṣẹ̀ wá, ìyẹn ìlú ewé àtegbò. Bàbá Aládòó bá àṣegun ìlú Ìbàrìbá, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ tó pọ̀. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ìṣòro àìsàn, ẹlòmíì ọwọ́ ń kú táìtáì, ẹsẹ̀ ń kú táìtáì, ojú ẹlòmíì ò ríran bó ti yẹ, àtòríṣiríṣi àwọn àìsàn míì tó ń bà wọ́n lẹ́rù, ẹ fọkàn yín balẹ̀ báyìí o, kẹ́ ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ tí ó ṣàǹfààní fún yín nípa ìlú ewé àtegbò. Bàbá Aládòó, inú mi dùn láti ní lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ ti ń bọ̀rọ̀ bọ̀ látẹ̀ẹ̀kan. Níbi tá a dé yìí, ìpele tẹ́ ṣàlàyé ṣáà ti ráwọn tó ti láwọn ìpèníjà àìsàn wọ̀nyí tí wọ́n ti jàjàbọ́ nípa lílo ewé àtegbò àti àwọn irú àwọn oògùn báyìí tẹ́ ṣe pẹ̀lú ewé àti egbò.
A sì fẹ́ káwọn èèyàn mọ̀ púpọ̀ sí nípa wọn.
Yorùbá Gidi TV.
Ẹ ṣé olótùú. Ṣé rí ewé àti egbò, ohun tí ò ṣe é fi wé nǹkan ni. Ṣé rí, nítorí pé Ọlọ́run bá dá wa pẹ̀lú agbára ẹ̀, ó dá ewé àti egbò pẹ̀lú agbára ẹ̀, ó wá dá ewé àti egbò, ó dá fún àwọn ọmọ ẹ̀dá èèyàn. Ẹni tó bá rí àìsàn, kí àìsàn tó bá ń dà á láàmú, kò sí ní tewé àti egbò lè ṣe. Ẹ rí ewé àti egbò àti fi ṣe oríṣiríṣi nílùú àgbáyé. Ewé tá à ń wò yìí sìn tá a pè ní Lego herbal mixture. Lego herbal mixture yìí, iṣẹ́ tó ń ṣe ní agbára. Àwọn àgbo yìí, nígbà táwọn àbájá máa ń ṣe, wọ́n máa ṣe sínú ìkòkò báyìí, ó máa dé e. Tó bá dé, tẹ́ bá ṣe wò, ẹlòmíì ò ní lè mú, torí tó bá kó àlójú ẹ̀ kò ní jẹ́ kó lè mú. Àwa la sọ di ti ìgbàlódé, àgbà òtẹ̀ ìjọba sí i, débi wípé iṣẹ́ tó ń ṣe ó ní agbára. Tí a bá ní àìsàn rọpárọsẹ̀, tí apá kan ò ṣeé gbé, tí ẹsẹ̀ kan ò ṣeé gbé, Lego herbal mixture òun ni kí ó lò. Tó bá lò, ọwọ́ yẹn ó jì, ẹsẹ̀ yẹn ó dẹ̀ jí padà. Bẹ́ẹ̀ náà ni ẹni tó bá ní àìsàn iṣan ara tó ń rìn tó pé bàtà ń yọ bọ́ lẹ́sẹ̀, Lego herbal mixture òun ni kó gbé, kó bẹ̀ sí máa lò. Tó bá bẹ̀ sí lò, yóò ní àlàáfíà. Wọ́n bá wa ta nílùú òyìnbó, ó wà ní Canada, ó wà ní Amẹ́ríkà, ó wà ní London wà pa lọ́wọ́lọ́wọ́ ayé sọ̀rọ̀ yìí. Tí a bá ní àìsàn iṣan ara ni. Ẹ wá rí ẹlòmíì wà.
Ó máa ń jẹ́ kí ó máa ń to iṣan.
Ẹ mọ̀ tó ń ṣe tó ń fi wàhálà fún iṣan ni pé nínú iṣan wa yìí, ẹ̀jẹ̀ ń lọ nú ẹ̀, ó ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀. Bó ṣe ń lọ, ó ń bọ̀ yẹn, kò gbọdọ̀ ní nǹkan tó máa dí tí òfin débi ẹ̀ tó yẹ kó dé. Tó bá ti dí tí òfin débi kan, wàhálà dé bá bẹ̀rẹ̀ ni. Ó dàbí táàpù nínú ilé, tómi bá ń yọ níbi, tómi ò yọ ní kíṣìn, yẹ́nì pé wàhálà ti dé nìyẹn. Tó bá ti dí, ẹ̀jẹ̀ bá ti dí, wàhálà ti dé. Nítorí àwọn arí náà ni pé ọwọ́ yẹn lè máa gbọ̀n. Ẹlòmíì ó lè jẹ́ pé ara á máa gbọ̀n. Ẹlòmíì kò ní lè sùn mọ́, orí á máa fọ́ tó pé ẹ̀jẹ̀ ò débi ọpọlọ. Ẹlòmíì àti rìn ní wàhálà tiẹ̀. Tó bá ti lè lo Lego mixture yìí, ẹ̀jẹ̀ tó dí láàrin ara wọn síra wọn, ẹ̀jẹ̀ yẹn máa yọ kúrò. Kí ló máa ń dí ẹ̀jẹ̀? Ọ̀rá ó máa ń dí ẹ̀jẹ̀. Ẹlòmíì ẹ̀jẹ̀ máa ń dédé sùn ni, tó pé ẹ̀jẹ̀ kọ́ máa clot, tó pé kò ní mọ ohun tó fà á.
Ṣé nǹkan tí ẹ̀ ń jẹ ló ń kọ̀ sí yẹn ni àbí kí ló ń fà á?
Yes, n tó ń fà á pọ̀. Àkọ́kọ́ ni pé ẹlòmíì máa ń jogún ẹ̀ lọ́dọ̀ àwọn tó bí. Débi pé ẹ̀jẹ̀ wọn kì í pẹ́ tó fi ń clot. Ẹlòmíì dẹ̀ ti jẹ́ àjẹjù tó ní cholesterol lára, tó yẹ pé àjẹjù ọ̀rá, àárẹ̀ yìí ti wá pọ̀ lára, tó pé ó ti wá di inú iṣan. Tó bá ti di iṣan, tó bá di tó lọ sí ọpọlọ, èèyàn lè ní stroke lẹ́ẹ̀kan náà. Tó bá lo àwọn oògùn yìí, yóò yọ àwọn cholesterol tí ò da yẹn, yóò dẹ̀ yọ ọ̀rá débi pé á lè máa débi tó yẹ kó dé, èèyàn ní àlàáfíà, á lè máa rìn dáadáa. Ṣé rí, yàtọ̀ sí eléyìí, Lego herbal mixture tá à ń sọ yìí, tí obìnrin bá ní àìsàn inú débi pé inú fallopian tube ẹ̀ ó ti block, débi pé àti nǹkan tó àtọ̀ tó ń dánmọ́ kò débi tó yẹ kó dé, bó ṣe block, ó máa yọ bẹ̀, òun tọ̀ òun á ṣe àbíamọ. Nítorí àbá wa ń lo oògùn yìí fún ó pọ̀, gbogbo ẹ̀kọ́ la lè ṣàlàyé tó ń bí, ṣùgbọ́n oògùn ìbílẹ̀ ó ní agbára púpọ̀ tó yẹ pé a lè fi wé nǹkan kan.
Olómi lélẹ̀ báyìí.
Olómi ni eléyìí. Àwa la ṣe tá a sọ di ti ìbílẹ̀, tá a gba òǹtẹ̀ ìjọba sí. Ó ti ní NAFDAC, wọ́n ń ta ní chemist káàkiri. Ẹ bèrè Lego mixture pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run, ẹ máa dúpẹ́.
Ewé wo lẹ fi ṣe lé?
Wẹ́, ewé tá a fi ṣe pọ̀, ó tó ewé oríṣi bíi mẹ́rin tá a fi ṣe. Ṣé rí ewé kan wà tí wọ́n ń pè ní ọ̀rọ̀? Ẹ rí ọ̀rọ̀ Ọ̀rọ̀ tá a sọ yìí, ó tó oríṣi márùn-ún ní ọ̀rọ̀ oríṣiríṣi.
Ewé ọ̀rọ̀.
Ọ̀rọ̀ adẹ́tẹ̀ wà, ọ̀rọ̀ alábẹ̀bẹ̀ wà, ọ̀rọ̀ eléwé wà. Bẹ́ẹ̀ náà ni a ní ọ̀rọ̀ adẹ́tẹ̀. Ní ti ń sìn, wọ́n wá ti pè kan ní ọ̀rọ̀ kúńbọ́.
Ọ̀rọ̀ kúńbọ́, ọ̀rọ̀ adẹ́tẹ̀.
Ọ̀rọ̀ kúńbọ́ yẹn, wọ́n tún pe irú ọ̀rọ̀ yẹn, wọ́n pè ní ọ̀rọ̀ kúńbọ́ níbòmíì, wọ́n pè ní ọ̀rọ̀ adẹ́tẹ̀, wọ́n pè ní ọ̀rọ̀ kúńbọ́, bọ̀tọ̀tọ̀tọ̀ ní méjèèjì. Ẹ tó mọ̀ nípa ewé àti egbò ló wà máa yàtọ̀ láàrin méjèèjì. Wọ́n tó bá pa àwọn ọ̀rọ̀ márààrún yẹn pọ̀ pẹ̀lú àwọn egbò míì, egbò míì, egbò míì tó ní oríṣiríṣi, ẹ rí i pé àwọn nǹkan tá a fi ń ṣe nǹkan ìbílẹ̀, gbogbo ẹ̀ náà kàlẹ́ lè máa kà ní orí afẹ́fẹ́ báyìí. Ó tẹ̀ bá súnmọ́ wa, á ṣàlàyé fún, á rí list àwọn tá a fi ṣe, nítorí gbogbo ẹ̀ náà láti kọ sí lára nínú tá a fi ṣe àwọn oògùn Tẹ́ bá kà, ẹ rí ọkọ̀ Tecula alacana africana, Euphorbia landora, Euphorbia ita àti àwọn nǹkan míì tó wà níbẹ̀ tá a fi ṣe.
Ok, ó ti wà lára ẹ̀ gan.
Tí a bá lò, iṣan ara náà wọ̀n, iṣan ara yóò ṣe kí ni, yóò
Àwọn botanical name táwọn eléèbó ni ẹ fi kọ́ síbẹ̀.
Yẹn so tá a deposit fọwọ́ wọn NAFDAC tó kọ́ tó fi òǹtẹ̀ lù, wọ́n lọ ṣe clinical test ẹ̀, wọ́n rí pé bẹ́ẹ̀ ló ṣe rí.
Pé irú àwọn ewé yẹn náà lẹ lò.
Bẹ́ẹ̀ náà, àwọn náà la ṣe lè Oskonto capsule. Ẹ wo Oskonto capsule yìí, òun máa ń ṣiṣẹ́ fún ìdọ̀tí inú ni, tá à ń pè ní èérí inú.
Flusher lòun.
Flusher lòun, ẹ ṣeun, flusher ni. Ó máa ń fọ ìdọ̀tí kúrò nínú inú. Tí èèyàn bá ní ìdọ̀tí nínú inú, nǹkan tó máa rí náà ni pé nígbà gbogbo yóò máa gùnfẹ̀. Tó bá tó wá ń sọ̀rọ̀, òórùn ẹnu ẹ̀ ò ní da láti máa gbọ́, ẹnu ẹ̀ yóò máa run inú, gáàsì inú yóò máa jáde ní ẹnu ẹ̀. Ẹlòmíràn tó bá ní egungun ẹ̀yìn yóò máa dà á láàmú débi pé àti jókòó àti rìn á di wàhálà fún obìnrin míì tó ń bẹ lọ́hùn fọ́mọ, inú ẹ̀ á máa gá gbogbo gbà, wọ́n máa kígbà kó ayọ̀ ọmọ, òun náà mọ̀ pé òun ti bímọ tó ti yẹn sìn.
Àwọn ìyá wa tí wọn ò ṣe nǹkan àlejò mọ́, Oskonto capsule la ṣe fún wọn. Nítorí pé Oskonto capsule, ìdí ẹ̀ ni wípé tí èèyàn bá ti ṣe nǹkan àlejò mọ́, àwọn ìdọ̀tí tí ẹ̀jẹ̀ máa ń fọ̀ jáde nínú obìnrin yẹn kò ní fọ̀ jáde mọ́, yóò máa dúró sára. Tó bá ń dúró sára, inú á máa ga. Ẹlòmíà ní pé nǹkan yí káàkiri inú òun, ẹlòmíà ní pé inú ń dùn ní, ẹlòmíà tẹ̀ nílé sùn. Oskonto capsule ní kẹ́ lò. A ṣe ní olómi, a ṣe ní capsule. Bẹ́ẹ̀ náà lobìnrin nígbà tó ń bẹ lọ́hùn fọ́mọ, ó ń bẹ lọ́hùn fọ́mọ, ṣùgbọ́n nǹkan oṣù ẹ̀ yìí kò wá mọ́. Bí nǹkan oṣù yóò ṣe wá mọ́ yẹn, menopause.
Kò dẹ̀ tí ì ṣe kó ti wọ
So nípa báyìí, ẹ lo Oskonto capsule, ẹ lo Oskonto mixture. Ó dáa fún ọkùnrin, ó dáa fún obìnrin. Ọkùnrin míì á lóun ò lè ṣe déédéé lọ́dọ̀ ìyàwó òun nítorí pé òun ní jẹ̀díjẹ̀dí, inú kíkùn ní gbogbo ìgbà. Ẹlòmíì wà tó pé inú ẹ̀ máa kùn gbùrù gbùrù gbùrù. Oskonto capsule òun la ṣe fún, nítorí pé yóò fọ egungun ẹ̀yìn, yóò fọ ìdọ̀tí ibẹ̀, egungun ẹ̀yìn á wá náà wọ̀n, ọkùnrin á máa ṣe bí ọkùnrin lọ́dọ̀ àyà ẹ̀. Àwa la ṣe jáde. Nípa ìbéèrè tí a béèrè nípa ewé àti egbò, ẹ rí i pé ọ̀pọ̀ èèyàn nípa pé wọ́n ní belief sí nǹkan míì, wọ́n wò pé àdúrà ló lè ṣe, àdúrà dà, ṣùgbọ́n iṣẹ́ tí àdúrà ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí ebi bá ń pààyàn sìn, tó bá ní àdúrà tó máa ṣe mí ní jẹun, ebi á pọ́ńtọ̀ ń kú o. Tí wọn ló fẹ́ di governor tó lóun lọ sí ilé ìwé, wọ́n máa ṣàdúrà ni, kò lè débẹ̀ o. Tó ti yé sìn, nígbà tó bá padà yá, á máa sun ṣọ́ọ̀ṣì, á máa sun mọ́ṣáláṣí, á padà máa jẹjẹkújẹ ni. So nípa báyìí, ẹni tí ó bá ní àìsàn ara, kó lo ewé àti egbò. Ní ọdún kan báyìí sẹ́yìn, a ní àwọn obìnrin kan tó yẹ pé wọ́n ní yọ̀dí, ìdí wọn yọ. Nígbà tí ìdí wọn yọ, obìnrin wá wá Tó máa ń yọ ìdí yẹn, hemorrhoid, ó yọ.
Ṣe kíní jẹ̀díjẹ̀dí?
Wọ́n wá sọ́dọ̀ wa, á nígbà àṣejẹ la máa ṣe fún ẹ o. Tó bá ṣe àṣejẹ yìí, tó bá lè lò, wàá wà òkè dáadáa. Obìnrin yẹn kọ̀, ó ní irọ́, òun ò lè wà dáadáa.
Àṣejẹ.
Ó lóun ò lè jẹ àṣejẹ. Ó ṣàwá lọ káàkiri, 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 káàkiri. Ìgbà tó máa padà dé, kíní ẹ̀ ti wọ̀ lára púpọ̀. A padà ṣe àgùn àṣejẹ yìí fún. Èyí tó yẹ kó jẹ ẹ̀ẹ̀kan, ẹ̀ẹ̀mẹ́ta ló jẹ kí kíní ẹ̀ tó wọlé. Ó padà wọlé. Bẹ́ẹ̀ náà tó wá rí ẹlòmíì náà.
Wọ́n náà máa ń gé.
Wọ́n máa ń gé. A rí ẹlòmíì tó pé tiẹ̀ náà, ó ní pé ọdọ́ kó bóun gé. Nígbà tó gé, kò bá jiná mọ́. Kí ni tí yóò fi jiná ni pé kò yẹ pé oògùn òyìnbó ò dáa. Ṣùgbọ́n oògùn òyìnbó máa sọ fún yàn pé lágbájá yìí, tó bá gé ti ọ̀dọ̀ ẹ tó pé o ní diabetes lára o, kò ní jiná bọ̀rọ̀ o. Eléyìí ṣáà nìkan gé.
Ìyẹn dẹ̀ léwu o.
Wọ́n bá gé.
Nígbà tí ò bá jiná.
Ìdí ò bá jiná, ó bá dégbò. Ó padà yọ obìnrin kúrò láyé o. So nípa báyìí, tí a bá ní àìsàn ara, kó yọjú sí àwọn tó mọ̀ nípa ewé àti egbò. Títí àwọn tó mọ̀ nípa ewé àti egbò. So wọ́n á lè fún ní ọ̀nà àbáyọ nípa pé nǹkan báyìí ni kó lò, nǹkan báyìí ni kó lò. Nípa iṣẹ́ ewé àti egbò yìí, ohun tí àwa jogún bá tà dẹ̀ lọ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀ ni. Débi wípé tá a bá sọ fún wọn pé ewé báyìí kó lò mọ́ ilé, á ṣe báyìí, á dẹ̀ rí bẹ́ẹ̀. Torí a dẹ̀ ní àwọn tó ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wa tá à ń kọ́ lẹ́kọ̀ọ́ nípa ewé àti egbò. Òun ló jẹ́ ká ṣe àwọn òògùn oríṣiríṣi jáde. Ìwọ tí o bá ti rí pé àìlèṣe déédéé lọ́dọ̀ aya tiẹ̀ ni problem tiẹ̀, yọjú sí wa. Ìwọ tó bá rí pé o ní àìsàn ikọ́, ikọ́ oríṣiríṣi náà ló tún wá wà. Ikọ́ àwúbì wà, ikọ́ àwúgbẹ wà, ikọ́ àwúlamilójú náà dẹ̀ tó wà. Ẹlòmíì yóò máa wúkọ́, yóò máa pọ̀ ẹ̀jẹ̀. Ẹlòmíì yóò máa wúkọ́, yóò máa gbá orí ẹ̀ pàápàá, ó lè gbá orí ẹ̀ fọ́ fúnra rẹ̀ nígbà tí ikọ́ yìí bá bẹ̀rẹ̀ sí dà láàmú. Ikọ́ mìíràn tó pé kò ní jẹ́ kéèyàn ó sùn lóru, kò kí ń wú lọ́sàn-án, but òru ló máa wú. Yóò máa wú lóru tó pé kò ní lè sùn. Ìwọ tó bá rí ẹni ẹ̀kọ́, yọjú sí ilé iṣẹ́ wa pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá, ẹ máa dúpẹ́ fún Elédùmarè ni. Torí pé ewé àti egbò tá à ń sọ yìí, Ọlọ́run jogún ẹ̀ fún àwa ẹ̀dá èèyàn ni. Tí a bá bẹ̀rẹ̀ sí ní lò, ẹ rí i pé a máa ní àlàáfíà. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn onímọ̀ nílùú Amẹ́ríkà wọ́n ti sọ pé nísìnyí o, kí èèyàn máa ṣe, kí èèyàn máa fast, kí èèyàn máa gbààwẹ̀.
Máa gbàwẹ̀.
So àwẹ̀ tó ní kí èèyàn máa gbà yẹn náà ni kí èèyàn máa gbààwẹ̀ kó máa jẹ èso nìkan, kó ẹ̀ kó oúnjẹ ló máa jẹ. Níbi èso yìí wọ́n rí pé ewé àti egbò ló lè ṣe gbogbo àwọn àìsàn ní oríṣiríṣi tó wà ní ìlú tó ti fi kẹ́míkà tó fi tọ́jú ẹ̀. Àní ò dáa o, ṣùgbọ́n nígbẹ̀yìn ó máa ń fa nǹkan tí ò dáa sára ni.
Àwọn ṣe ìtàn pa àwọn táwọn olóyìnbó ń pè ní adverse
Adverse effect, yes. Ṣé adverse effect ti àwọn oògùn òyìnbó pé dáa tó, ó burú débi pé òun á rí pé ẹlòmíì á ní oní cancer, ẹlòmíì ló máa ní máa wà addicted sí oògùn yẹn, ẹlòmíì ló máa pé wọ́n á ní pé okay, body ti ní resistance sí oògùn yẹn. Tó fà náà ni pé ewé àti egbò ò lè rí bẹ́ẹ̀. Èèyàn ò ní jẹ ẹ̀bà kó lóun ò yó. Kọ́ wá ní pé ó ti ń jẹ̀bà tipẹ́tipẹ́ tó náà wá jẹ́ kò yó mọ́. Irọ́ ni.
Tàbí kán sọ pé torí pé èèyàn ń jẹ ewédú jù láìsàn kan sí à ń ṣe.
Wà á ṣe, ó máa yọ ohun tó ń ṣe kúrò lára ni. Ó máa jẹ́ kí ara èèyàn kó wà bọ́lọ́run ṣe dáa. Kò sí ẹsẹ̀. Tára bá wà bọ́lọ́run ṣe dá wa, Ọlọ́run ò dá wa pẹ̀lú àárẹ̀. So ìwọ tó bá ní àwọn àìsàn yìí, ikọ́ ni, àìlèṣedéédé ọlọ́mọkùnrin, àgàgà àwọn obìnrin tó bá ń bẹ lọ́hùn fọ́mọ. Ṣé àwọn tó ń bẹ lọ́hùn fọ́mọ, a tún wá ní àgbo kan tá a pè ní àgbo amúnútòrò. Ṣé rí àgbo amúnútòrò tí èèyàn bá ní pé òun ò ní àìsàn kankan lára rárá? Wọ́n béèrè pé ṣó ṣọmúròrò, ó lóun ò ní. Ṣó ní ẹ̀dà, ó lóun ò ní. Ṣó inú máa ń gbóná, ó lóun ò ní.
Láti wá kò ní gbogbo nǹkan yẹn tán, àwa ṣe àgbo amúnútó yẹn fún. Àgbo amúnútó yẹn dàbí IVF táwọn òyìnbó ń ṣe ń sìn. Tó máa tọ́jú àti títí títí ń tọ́wọ́ àbí wọn wá ní ẹ wọ́n jẹ́ kó lọ ṣe IVF jáde. Wọ́n á mú sperm tọkùnrin, wọ́n á mú wọn papọ̀, wọ́n á fi sí inú ẹ̀. Ṣùgbọ́n àgbo amúnútó yìí ló máa ń ṣe táwọn bá ti ṣe tipẹ́tipẹ́ kọ́ òyìnbó tó bẹ̀rẹ̀ tiwọn. Wọ́n tó bá ní pòǹbẹ́ lọ́n fọmọ tó yóò dúró lára yọjú sí ọ̀dọ̀ wa pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run Ọba. Tá a bá ṣe àgbo amúnútòrò fún ẹ pẹ̀lú ògo lọ́dọ̀, wàá finú ṣoyún, wàá fẹ̀yìn bọ́ wọn pọ̀, nítorí pé wọ́n ní pé àrọ́mọdọ́mọ báyìí òní ti àdán tó ti ń sìn òní àdán.
Tọ́lẹ̀ tọ́lẹ̀,
So pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run Ọba, bí ó ṣe lọ nípa à ń bẹ lọ́hùn fọmọ nìyẹn. Tí ẹ bá ní àìsàn diabetes àbí ó ní àìsàn hypertension tó pọ̀ olówó de ní àkókò yìí, ẹlòmíì ntẹ́yàn tẹ́lòmíì ń jẹ olókóbá níbi diabetes tó ní. Ẹlòmíì ìgbésọ́kàn ntágbára ò gbé ó gbésọ́kàn, òun ló kó bá ẹlòmíì. Ẹlòmíì ó máa ń jẹ iyọ̀ púpọ̀ jù, ẹlòmíì ó máa ń ṣe wàhálà púpọ̀ jù, ẹlòmíì kò tẹ̀ kí ń sinmi rárá rárá, gbogbo ìgbà iṣẹ́ ni. Má parẹ́ mọ́lé, má bòrò ẹ̀ pa, yọjú sí wa ká ṣe àwọn oògùn ìbílẹ̀ tí ó dájú nípa ewé àti egbò tí yóò mú diabetes, tí yóò mú kúrò, tó mú ìtọ̀ ṣúgà tí yóò mú kúrò, tí yóò dẹ̀ mú hypertension tí yóò mú kúrò.
Pé diabetes gbóògùn.
Ó gbóògùn, kò sí tí ò gbóògùn. Tí èèyàn bá ti ní sùn ẹ̀rí diabetes à ń sọ yẹn, ẹlòmíì ó jẹ́ kó ṣe ohun títí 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 tó pé insulin yẹn tí pancreas tó ń produce insulin yẹn ó ti bàjẹ́. Tó bá ti dé level yẹn, ó ti yẹn ti ó ti ó ti ó ti di gègéà nìyẹn. Bó tó bá ti dé level tó pé ok o, ó sì ní diabetes o, insulin pancreas ẹ̀ sì ń produce insulin o, kò wá tó ní wàhálà tiẹ̀, kó yọjú sáwà eré àtẹ̀gbọ̀ká.
Gbogbo tí ń jẹ́ tọ́ Ọlọ́run, ẹ̀yìn ẹ̀ tẹ́ ń láǹfààní àti wò wá. Bàbá Aládò ti tó gbogbo oríṣiríṣiríṣi lágbára lọ́wọ́ Ọlọ́run. Láti ọ̀sẹ̀ tí ń bọ̀ lọ, ẹ láǹfààní àti máa rí wò. Á kúkú máa mú àwọn ìṣòro àìsàn wọ̀nyí ní kọ̀ọ̀kan láti máa wá kí ni ojútùú sáwọn ìṣòro yẹn, kí ló ń fà á. Mo gbà pé èyí yóò jẹ́ àǹfààní fún wa lọ́dún tuntun 2023 nígbà tá a bá mọ̀ kí ni wọ́n ń pè nírú àìsàn báyìí, kí ni tó ń fa àwọn àìsàn yẹn, kí la ṣe láti fi jàjàbọ́ kúò táìsàn yìí ò tiẹ̀ fi ní dọ̀dọ̀ tiwa. Ẹni tó bá ti wá láìsàn náà tẹ́lẹ̀, kí lọ́nà àbáyọ? Wọ́n lè ti gbé ọ káàkiri, kó o ti lo gbá, kó o ti lo àwo, kó o ti ṣètọ́jú oríṣiríṣi, kó má gbọ́. Bó o là á ti lo ìlànà ìbílẹ̀ láti yanjú ẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìkànnì Yorùbá Gidi TV lẹ́tì mọ̀ láǹfààní àti wò ó. Bẹ́ẹ̀ sì ń fẹ́ nọ́mbà bàbá Aládò, ó lẹ́tí ń wò lójú ìwòran yín tó ń lọ látìgbà tí ètò yìí ti bẹ̀rẹ̀ yẹn. Ẹ pé bàbá Aládò, wọn ó lè ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ sí i fún yín nípa báwo la ṣe lè lo ewé àtegbò láti fi wà lálàáfíà ara wa.
Àwa mẹ́rin dì máa níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Ó lè fi pọ̀ lára wọn gbé yẹn jáde o. Ó yá, ẹ̀fọn rere rẹ̀. Lẹ́gọ́. Àní kẹ́kẹ́dẹ́ rẹ̀ fáyé gbọ́. Lẹ́gọ́.
Ee, pirilolongoji o, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́ kókó kó lára ó máa lé. Lego herbal mixture, àgbo gbogbo ń ṣe àwọn àgbà jọ̀hún, a máa pa gbogbo kòkòrò ohun ìdọ̀tí ara kú fínfín, àgàgà kòkòrò tá a bá kó látara ìbálòpọ̀ àti kòkòrò tó máa ń ṣèdíwọ́ tí kì í jẹ́ kóyún ó dúró lára obìnrin. Lego herbal mixture, olùdáǹdè ni lọ́wọ́ àìsàn tí a kó látara ìbálòpọ̀. Ó dára pípọ̀ fẹ́ni tára bá yún, a sì máa mú iṣan ara bọ̀ sípò. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí i.
Lego herbal mixture, Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ó wà káàkiri ilé ìta oògùn gbogbo. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ pè 07031002744. Lego.
Yorùbá Gidi TV.
Àní àní kan ò sí ńbẹ̀, kò sídìí fún wa láti máa fẹ̀kọ́ tanná fúnra wa. Ohun tá a mọ̀ la mọ̀, èyí tá a mọ̀ la ò mọ̀. Ewé àtegbò tẹ́dùmàrè dá fún ìwúlò wa ni. A sọ̀rọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ ewé lénìí. Tó bá dijọ́ míì tẹ́ bá tún pàdé bàbá Aládò, a ó sọ̀rọ̀ nípa àwọn egbòogi kan, a ó sọ̀rọ̀ nípa àwọn igi, a ó sọ̀rọ̀ nípa àwọn fúláwà tó ṣàǹfààní fún wa. A ò gbọ́dọ̀ kú kú àìsàn káìsàn. Èdùmàrè ó lọ́rẹ̀ ẹ̀mí gbogbo wa, àmọ́ àwa fúnra wa ká lo ohun tẹ́dùmàrè ti ṣe fún wa láti fi wà lálàáfíà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Mo rọ̀ yín, ẹ máa subscribe sí ìkànnì yìí bẹ́ẹ̀ ò báyìí tí subscribe sí tẹ́lẹ̀. Ẹ máa pín fídíò yìí kiri kó rìn jìnnà dáadáa, kán lè mọ̀ pé nílẹ̀ Yorùbá a ní n tó pọ̀ kì í mọ̀ ṣeré. Òkè títí ìgbà míì, ire o.
Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.